Baby. Babe. Baby. Babe, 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 stop it now. What are you doing? Kí ló ń ṣe? Babe, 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 please. Kí ló ṣẹlẹ̀? Babe, babe, ṣẹlẹ̀? Babe, babe, ìyàwó ẹ̀gbọ́n mi ní. Kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀gbọ́n mi ní náà.
Ìyàwó
ẹ̀gbọ́n mi ní.
Irọ́ ló pa.
Mi ò parọ́ náà.
Kí ló ṣe fún?
Òṣìwò ni ẹ. Máa lù náà
Ní sùúrù, ṣó máa dá kí n nà ẹ́ bó ṣe nà ìyàwó mi?
Ó dáa kí n máa gbé obìnrin fọkọ mi ọkọ ayọ̀.
Ta ni mo gbọ́?
Èmi ò mọ̀ pé yóò burúkú nìyí. Kírẹ́tẹ̀ gbé obìnrin.
Babe, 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 babe.
Tó bá tún dán wò, tó bá tún dán wò.
Ìyàwó ẹ̀gbọ́n mi ní. Ìyàwó ẹ̀gbọ́n mi.
O ti mọ ọdún èèyàn tó jẹ́. O ti júwe ara ẹ̀ fún mi. Ṣé o mọ̀ pé ìyàwó mi rèé? Ìyá àlàbá kẹ́kọ̀ọ́ rè ni. Ṣebí èmi àti ẹjọ́ ní misunderstanding ló wá bá àbúrò mi. Ṣé o ò dá mọ̀ àbí? Bí wàá ṣe rí lélẹ́yìí, o ti prove ara ẹ̀ fún mi. Wo, má worry.
Kò ṣẹjọ́ mi, ó ti gbàgbé pé ẹ̀gbọ́n ẹ̀ wọ́n wá introduce wọn sí mi. Èyí wọn ò sí lórí wọn social media. Máa ṣe fídíò, àṣẹ ṣe fídíò call. Báwo mo ṣe fẹ́ mọ̀ pé ẹ̀ka kẹlẹ̀ lé?
Baby, ìyàwó ẹ̀gbọ́n mi ni.
Ṣé
Ìyàwó ẹ̀gbọ́n mi ni. Ìyàwó ẹ̀gbọ́n mi ló gbá létí.
Kò ṣẹjọ́ mi, ẹ̀ bá mi ṣe fídíò call ẹ̀ fi mi ò mọ̀ yín rí náà. Wọ́n introduce
Ẹ máa ní sùúrù náà, ẹ máa ní sùúrù. Ẹ máa ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
No, ó mọ̀ gan, ó mọ̀ gan. Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ èyí, ṣáàgbó kíní, ṣáàgbó Ṣáàgbó ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ èyí.
Ẹ jọ̀ọ́. Náà ṣe dára.
Ṣé kò rí rè?
Ṣe dára. Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ rí bí ẹni pé mi mo Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Dá máa lọ, má worry. Ó ṣe. Já lọ, já lọ, já lọ.
Sweetheart, jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú sí mi. You know I can't share you with anybody. Jọ̀ọ́ má bínú.
You don't want to share me with anybody. O ò lè share mi pẹ̀lú anybody. Is that the reason why you're embarrassing me everywhere? Imagine! Ìyàwó ẹ̀gbọ́n mi ló gbá létí yẹn now. Wait, come to think of it. Báwo ló ṣe mọ ibi tí mo wà?
Babe, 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 but I already said I'm sorry. Ṣebí olórí burúkú má ṣàǹfààní ọ̀rọ̀ òṣì kan tí mo ní ló ya picture mọ́tò ẹ̀ ló send ẹ̀ sí mi lórí WhatsApp pé òun rí ọkọ mi nílé àlè. Ah! Àlè tí mo gbọ́ yẹn, àlè tí mo gbé ṣe ní gbogbo ẹ̀jẹ̀ mi bẹ̀rẹ̀ sí ní máa ru, gbogbo ara mi bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n bí mo ṣe bẹ́ kúrò nílé nìyẹn.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ fún ẹ pé mo wà níbì kan, ìwọ náà dẹ̀ ń sáré bọ̀ wá bẹ̀. Ká má rí láburú. Tí nǹkan bá ṣe ẹ́ ńkọ́? Tí nǹkan burúkú bá ṣe ẹ́ tó ṣe ń bọ̀ yẹn ńkọ́? Wàá ní ọ̀rẹ́ yẹn ló ṣe àbí? Shindara, I have told you times without number. You can't continue like this. Mi ò ń ṣọkùnrin bẹ́ẹ̀. Ojú kan làdá mi ní o.
Babe, for your love, I would die for you. Seriously, like I cannot live without you. You are the air that I breathe.
Is that why you're embarrassing me everywhere?
Sorry, àti pé ìwọ náà kí ló ń ṣe nílé ìyàwó ẹ̀gbọ́n ẹ̀?
Ṣebí nǹkan tó yẹ kó béèrè nìyẹn. Nǹkan tó yẹ kó béèrè ṣáájú nìyẹn tó wá ń béèrè ńsìn. Lẹ́yìn ìgbà tó ti dá wàhálà sílẹ̀. Ìyàwó ẹ̀gbọ́n mi àti ẹ̀gbọ́n mi lọ ní misunderstanding. Mo dẹ̀ ní kí n lọ bẹ̀ kí n lọ bá wọn parí ẹ̀. That was why I went there now.
I didn't know now.
You should be calm and ask me instead of nǹkan tó ṣe yẹn. O mọ gravity nǹkan tó ṣe ni, ìyàwó ẹ̀gbọ́n mi ló gbá létí yẹn.
Babe, I'm sorry, màá mọ bó ṣe máa lọ bẹ̀ wọ́n. Ẹ máa bí ìfẹ́ náà ni, ọkọ mi, ìfẹ́ náà ni. Má bínú ọkọ mi, má bínú. I'm sorry. I'm sorry, ara mi kò tiẹ̀ máa ń gbóná. It's because I love you.
Oh, but babe, you
Babe, má bínú ọkọ mi, má bínú sẹ́.
can't continue to do this.
Tí bá rí ẹ pẹ̀lú obìnrin mi, mi tẹ̀ mọ́ bó ṣe máa ń ṣe mi lára mi, ó ara mi máa gbọ́n.
Ẹ bo mo kan tó ní náà, mi ò ń yàlè.
Ẹ mo mọ nǹkan tí mo ní bóyá ẹ̀hàn ọ̀nà làwọn obìnrin tó wà ń ta ń sìn. Jẹ́ jọ̀ọ́, má bínú ọkọ mi, I'm sorry.
Kó mọ kó yá wá tó ṣe máa lọ bẹ̀bẹ̀ ni.
Má bẹ̀ wọ́n, má bẹ̀ wọ́n, má bínú baby.
Oh, okay.
Mi ò ní pẹ́ dé sẹ́ ẹ́, mi ò ní pẹ́ kúrò nílé, okay?
Baby.
All right, máa pè é padà.
Ṣé o mọ̀ pé tó bá yá, wà ní mo tún ti bẹ̀rẹ̀? Ẹ́ Eléyìí wèrè driver tó gbà tí ò ṣe tí dé ní time tí mo lè sọ pé mo ní mo fẹ́ jáde kúrò nílé, mo ń lọ sí bàbá, mo fẹ́ lọ clear ọjà mi, ṣé kò yẹ kó ti dé?
Kí ló tún ṣe? Babe.
Tó bá wà ní mo tún ti bẹ̀rẹ̀ o.
Babe, máa calm down. Hmm? Ẹni téèyàn ò rí, èèyàn ń bàjá. Ó mọ̀ pé kò ń ṣe èèyàn bẹ́ẹ̀. I'm sure there must be a reason tí yóò tí fi dé by this time.
Èèyàn bẹ́ẹ̀ ni, ẹranko ni wọ́n.
Oh God.
Ìwọ ló máa ń pọ̀ wọ́n lé ọmọ lẹ́lẹ̀ làwọn people yìí. Ẹ tó bá gbọ́n sórí bẹ́ẹ̀ni, wọ́n á padà jábọ́ sílẹ̀ lẹ̀ náà ni. Wọ́n á fara nu lẹ́lẹ̀. A ní kó fi mí sílẹ̀, jẹ́ kí n deal pẹ̀lú wọn. They are just workers. Èèyàn ní láti máa rán wọn létí pé iṣẹ́ ló máa ṣe nulẹ̀ yìí.
Àní má máa sọ̀rọ̀ báyẹn mọ́.
Kí ló máa jẹ́ kára tù wọ́n? Ah, kí ni gbogbo nonsense iná?
Shindara, I've told you times without number, kó má máa sọ̀rọ̀ báyìí mọ́. Just because these people are working under us does not make them our slaves. Eh? The same blood tó ń flow ní veins tiwa náà ló ń flow ní veins tiwọn náà.
No, but it's not blood that is flowing through their veins. It's water, it's whatever it is.
Baby.
Because wọn ò ní làákàyè.
Baby, Listen.
No. Sorry, nǹkan kan ni mo mọ̀ dájúdájú wípé driver yẹn is a fool as 40 and he will be a fool forever.
Stop.
Ah!
Well, it's okay. Mo ń lọ bí iṣẹ́. Mo mọ̀ pé kò ní pẹ́ dé.
Ṣé bẹ́ẹ̀ kí mi náà sì wà on my way to Àpápá kí lọ clear ọjà mi? Ìwọ ló máa fún wọn chance. Ìwọ ló máa fún wọn chance. Èmi ò lè gbà fún wọn. Mi ò lè gbà fún wọn. Have a nice day, babe. But so that driver, hey, hey, àwọn bá mi nulẹ̀ ilé yìí. Gbogbo chance fún ẹbí ò lè gbà.
Ọ̀gá, ẹ káàárọ̀ sà. Ẹ rà sà.
Pẹ̀lẹ́, báwo ni?
Ẹ sà.
Kí ló dé tó fi pẹ́ dé?
Ah, ọmọ mi ni sà. Bó ṣe jí láàárọ̀ yìí, lára ẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbóná. So a ní láti pe nurse. So bọ́n ṣe dé, wọ́n ṣá treat ẹ̀. Àtúndẹ̀ treat ẹ̀ tán, lèmi ṣe kó ń lé. Gbà tí mo tún bọ̀, mo tún pàdé traffic. So nǹkan tó fà á tí mo fi pẹ́ dídí ẹ̀ nìyẹn.
But then kí ló ṣe? Kí ló ṣe?
Ah, mi kò mọ̀. Bẹ́ẹ̀ wọ́n ṣá àgbà tán check ẹ̀ tán. Wọ́n ṣàṣọ abẹ́rẹ́ tán máa gbà fún. A dẹ̀ fún un lówó, wọ́n lọ ra abẹ́rẹ́ wa. Wọ́n gbà fún.
Because ìyá ẹ̀ ti ń bínú nulẹ̀ o. Kò yà wọlé, kò mọ tó ṣe máa bẹ̀, ṣùgbọ́n.
Alright, sir.
Tó bá ṣe jẹ́, kó jẹ́ kí n mọ̀.
Alright, sir. Ẹ má bínú, sir. Ẹ ṣé gan, sir.
Ṣùgbọ́n ló ṣì yẹ.
I'm very sorry, ma.
Sorry for yourself. Sorry for yourself. Kí ni gbogbo nonsense rádaràda yìí lọ? Ẹ́ ṣùgbọ́n kó máa sack ẹ́. Máa sack ẹ́, ò take iṣẹ́ serious. Mo ti sọ àwọn kọ́tà ìkọ́ máa ṣe òórùn rẹ̀ ti ṣe. Ṣùgbọ́n kó ló ṣì ní wọ́n bọ̀ yìí. Kí ni mí ní gbogbo nonsense ọmọ ó wà disrespectful. Ó tí wọ́n pé iṣẹ́ yìí mo ní ìdẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ ni kò ní ìdíṣẹ́ yẹn. Ó fi lọ́kùnrin lọ mi. Kí ni mí ní gbogbo nonsense náà? Tó bá ní ẹ̀wá ṣe máa ṣe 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 ni máa ṣe. Mo like ẹ, mo like.
Bínú.
Kí ló ń ṣe? Kí ló tún ṣe pẹ́ dé?
Traffic ni.
Mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ, ìgbọ́n náà rí bára mi ṣe ń gbóná. Mo ti sọ fún ẹ pé Ó mọ ẹ̀rọ ẹ̀, ó mọ̀ pé nymphomaniac ni mí, libido mi high gan.
Mi ń ṣe bẹ́ẹ̀.
Ọkọ mi bó dẹ̀ ṣe wà, ó kọ̀ ká gògòrògòrò ni, kò lè satisfy mi. Mélòó ló fẹ́ ṣe kó tó jáde? Mo lè sọ pé 10 o'clock on the dot, o gbọ́dọ̀ wà fún mi ní dose mi. Ìyẹn lára mi máa fi balẹ̀, ìyẹn ni máa fi ní good day, tí máa fi ní nice day. Ó wá ń pẹ́ dé, àmì like ẹ o.
Má bínú.
Mi like, máa sack ẹ o.
Má sack mi. Ọ̀gá mi. Má sack mi.
Wọ́n máa gbọ́, wọ́n máa gbé kinní yìí sára mi náà.
Ọmọ kan tó ṣẹlẹ̀.
Máa fi kinní yìí sára mi. Ó yẹ kó máa fi sí fún mi 10 o'clock on the dot every day. Mo gbọ́dọ̀ receive dose mi. Ṣé o mọ̀ ni?
Àpárá.
Kí ni?
Ìdán burúkú.
Mo ṣe.
Ọmọ kan tó ṣẹlẹ̀ sí. Time ti lọ náà. But jẹ́ kí n sáré gbé ẹ wọ guest room. Jẹ́ n sáré fún ẹ nìkan. Ó máa fi yẹn gbá guide.
Ṣé látẹ̀yìn?
Ó máa fi guide.
Ṣé látẹ̀yìn?
Látẹ̀yìn.
Látẹ̀yìn.
Kò yẹ gbà sí reverse. Ó ti yẹ.
Bó ṣe máa ń mú mi.
Bá mi kàn dín yẹn bó ṣe máa ń
Bó ṣe máa ń mú mi.
Tá bá ti wá dójú ọ̀nà, tó bá jẹ́ wípé mi ò Máa park, máa fi sí.
Kí ni ẹ tún fẹ́ ṣe mí? Wà á kọ́kọ́ lá mi.
Ká tó wá.
O ti ń pẹ́ jù, o ti ń ó ń pẹ́, ń pẹ́, ń pẹ́ jà lọ. Yí, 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 yí.
Madam, láwọn ọ̀kan tẹ́yìn ṣe tí mi ò like o, honestly. Mi ò dẹ̀ lè máa gbé yín sínú, so mo ní láti sọ. Bẹ́ẹ̀ ṣe ń pariwo mọ́ mi lójú ọ̀gá, mi ò like ẹ̀. Mo ò like ẹ̀ rárá. Ah, ah. Kò pọ́n mi lé, kò dẹ̀ yẹ mi sí. Mo ò like ẹ̀. Ah, ẹ máa wọn èpo fún mi pẹ̀lú kóńgò. Ẹ mọ́ bá ṣe jọ wà náà. Ah, ẹ máa bu èpo mọ́ mi, ẹ máa pariwo mọ́ mi, ó máa bọ́ sáré fún kò dáa.
Mo bá ti dé ọjà. Ah, ah. Ṣé o mọ̀ pé strategy ni nǹkan tí mò ń ṣe? Ẹ now. Ah, ṣé o mọ̀ pé tí mi ò bá máa kó àti gate man pọ̀, á máa dà yẹn pé mo ní soft spot fún ẹ, á máa hàn. Ọkọ mi ò lè máa bá yín fẹ́ yín, kémi náà máa bá yín fẹ́ yín náà, ṣó ti yẹ? Especially ìwọ, kò tiẹ̀ ní rò ó pé á máa wò pé aṣẹ́ni tí ìyàwó mi ò like. Ṣó ti yẹ?
It's okay, ó yé mi. Àmọ́ tó bá tiẹ̀ máa bú mi, ẹ máa a máa ṣe pẹ̀lú style. Ẹ máa sọ pé ayé fẹ́ bàjẹ́ ni, kò fẹ́ dá fún ẹni. Ẹ máa sọ pé ayé ọlọ́ta ẹ fẹ́ bàjẹ́ ni, àbí kò fẹ́ dá fọ́lọ́ta ẹ ni. Ẹ máa mọ̀ pé okay o, ẹ fi ń cruise ni. Ọ̀gá náà lè mọ ogún mọ nǹkan tẹ́lẹ̀.
Mo ti gbọ́, má bínú, ṣùgbọ́n mo ṣàdẹ̀ ti compensate ẹ̀.
Ẹ ti compensate me, that's why tèmi náà ò fi bínú. Kò sí wàhálà. Ẹ mọ̀ kí mi lè kúkú bínú sí yín. Èmi ti dọ̀dẹ̀ fún yín pátápátá, mo ti di Dundee United. Ah, madam, níbo là ń lọ sìn? Ṣé ọ̀dọ̀ honourable là ń lọ àbí ọ̀dọ̀ chairman?
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, alásọ̀jáàmù. Ìwọ ni kí ló ń kà ní chairman, ìwọ ni client tó máa ń rojọ́ ju ọ̀dọ̀ chairman là ń lọ jàre.
It's okay. Kò sí wàhálà, máa lọ bẹ̀. Àmọ́ tèmi bá fẹ́ sọ tèmi o, ah, mò ń jowú o, ah, mò ń jowú o, mò ń jó. Ṣé mi ò tó ni? Ṣé mi ò tó ní gbogbo àbí kíní abẹ́ mi ò tó ni? Ah, kíní ló dàbọ̀ mọ́ orogun yìí, tó dàbọ̀ mọ́ odó yìí, ṣé kò tó ni? Tó bá dẹ̀ jẹ́ pé kí n máa mú àwọn nǹkan sára ju eléyìí tí mò ń mú lọ tẹ́lẹ̀, ah, èwo dẹ̀ ní àwọn bàbá tó kàn ṣekú dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tó máa jẹ nǹkan tí mò ń jẹ.
Parẹ́. Mo ń bá àwọn ọ̀gá ẹ̀ jò, ó máa bàjẹ́ o. Mo ṣe kí á jàre, ó dá mi lójú.
Ọ̀gbẹ́ni Ayọ̀lá, Ayọ̀lá, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Mo ti pè ẹ́ tẹ́bi mẹ́ta mẹ́rin tó mo tẹ̀lé bóyá òun sùn ni. What's going on? I got your text message, mo ṣe ń rush down. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ Ṣìndára ni. Ọ̀rọ̀ Ṣìndára ti sú mi. Sí, ojoojúmọ́ ló ń dá wàhálà sí mi lọ́rùn. Mi ò mọ nǹkan tí mo tún fẹ́ ṣe mọ́. Ṣé o mọ nǹkan tó ṣe? Àná, ó wá mi wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ó dẹ̀ gbáyàwó wọn létí.
Ah.
All because she thinks that she's with me.
Ó gbé gbàjú fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀?
I'm telling you.
Ṣé kò mọ̀ wọ́n ni àbí kí ló ṣẹlẹ̀? Like, me understand. Ṣé ká sọ pé owó àjẹjù ni ó?
Mi ò understand that level of jealousy. Kò kí n fẹ́ rí obìnrin kankan pẹ̀lú mi rárá. Tó bá possible gan, ó fẹ́ lè ní pé kí n má bá ìyá mi sọ̀rọ̀ mọ́. She just wants it to be only me and her alone. And I'm fed up.
Insecurity ni. Èyí wo èsù, ta ló fẹ́ máa ṣe aya fún somebody like you? Èmi tí mo jọ́ rẹ̀ gan lọ́kùnrin gan máa ń wò pé, ah, Ọlọ́run parí iṣẹ́ sí ẹ lára. Ká tó wá sọ pé obìnrin, insecurity ló ń dọ́mọ ẹ láàmú. Wo, the only thing tí wọ́n need ni kó kọ́ máa fi sùúrù bá lò. Sùúrù ni. Ah, kò possible kó o lè bá mi sọ lábẹ́ ọ̀run pé ọmọ yẹn ò ní máa jowú all the time. Ó máa máa jowú. Ọlọ́run kẹ́ ẹ, Ọlọ́run gbà fún ẹ, oróńgbò ní gbogbo nǹkan, then what do you expect? Ló wá ń jẹ́ kó máa gbé ẹ lọ́kàn sókè all the time. Ìwọ ni kò kàn understand pé nǹkan tó lè bó ṣe lè ronú títí ẹ nìyẹn.
Ìgbà wo mo fẹ́ ní sùúrù èdè? Ṣó máa tìgbà tí mo ti ń bá a sọ̀rọ̀ ni? Tí n bá bá Ṣìndára sọ̀rọ̀ lónìí báyìí tó ní pé, ah, okay, kí n má bínú, òun máa change. Kílẹ̀ tó ṣú, ó tún ti bẹ̀rẹ̀.
Ó tún ti bẹ̀rẹ̀.
Well, tí bá tún ní kí n ro lápá kan náà, màá sì tún bú Ṣìndára because mo mọ̀ ẹ́ dáadáa, mo mọ̀ ẹ́ tinú tìta. Ọmọ tó yẹ kó máa kúnlẹ̀, tó bá yẹ pé mùsùlùmí ni, kó máa kírun all the time, kó kàn fi máa yin Ọlọ́run pé òun ní ẹ lọ́kọ. Tó bá yẹ pé Kìrìsìtẹ́nì ni, kó gba orí àpáta àbí orí òkè kan lọ, kó lọ máa sọ pé, "Olúwo ṣé o tó fún mi láyọ̀ ọ̀la ẹ," because I know you, òun mọtí, òun mu sìgá, òun lọ club, òun kóbìnrin. Kí wàá ló máa sọ? Kí lèèyàn máa lóun fẹ́ nínú ọkùnrin tí ò sí nínú ẹ̀?
Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ yìí mò ń ṣe wọ́n ni, Ṣìndára ti pààyàn sí mi lọ́rùn.
Of course.
Tó bá yẹ kí n wọlé ní 6 o'clock, tí n bá wọlé ní 5 minutes past 6, wàhálà ti dé nìyẹn. Ṣìndára ní pé ọ̀dọ̀ obìnrin ni mo lọ. I am tired.
Well, kò sí nǹkan tá a máa ṣe náà ju pé ká ní sùúrù fún. Sùúrù ló máa ní fún. And then sórí gbogbo nǹkan tó ń ṣe yìí, tó ṣe ń bẹ, tó ń ní agbára, tó torí pé ò tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe ni o. Ká ló ti fún lóyún, tó ti ru oyún fóṣù 9, ẹ tó bí yẹn tán, tó ṣe ń tọmọ yẹn, tọmọ ló kó jí lóru, kó jí ẹ gbọ́. Abiyamọ tí ò rọrùn sùn mọ́jú, ṣó ó ń dàárọ̀ ọjọ́ kejì kó máa lè ṣan.
Báwo ló ṣe máa lóyún débi pé a fẹ́ bímọ? Ẹ ó ń gbé ẹ̀mí ara ẹ̀ gbóná jù. She's always stressing herself, which, see, honestly, Bosun, I'm tired. I'm serious. Oh.
Ìwọ ni kò calm down. Ṣó ti gbọ́ báyìí? Ìwọ ni kò kọ́kọ́ jẹ mí lógún. Wàá rí pé gbogbo kìíní, just quote me, nígbà tó bá padà ṣẹlẹ̀, wàá rántí gbogbo nǹkan tí mo sọ, gbogbo ìmọ̀ àrí nìyẹn. Ìwọ fún lóyún tán, ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, jẹ́ ó lóyún. Tó bá ti lóyún, wàá rí pé ara ẹ̀ máa
Mo ti gbọ́ tó ṣe máa, mo ti gbọ́, ó ti yé, ọ̀rẹ́ ti yé mi. Ó jẹ́ kí n sáré parí nǹkan tí mò ń ṣe yìí, màá yọjú sí ẹ.
Parí ẹ̀, parí ẹ̀, parí ẹ̀.
You sent for me, sir.
Yeah. Ṣé o ti ṣe gbogbo nǹkan tó ń ṣe tán?
Yes, sir.
Àwọn files yẹn kọ́?
Everything is ready, sir.
Okay, perfect. Then mo fẹ́ kó transfer gbogbo àwọn schedule mi sí phone mi so that I can plan my movement, okay?
All right, no problem, sir.
All right, cool.
All right, sir.
And one more thing.
Yes, sir.
Ọ̀la kọ́ ni birthday ẹ?
Yes, sir.
Ah, cool. Pẹ̀lẹ́, happy birthday in advance.
Thank you very much, sir.
Dúró, mo fẹ́ transfer owó kan sí ẹ for your birthday, hmm?
Thank you, sir.
You're welcome. You need to be appreciated. So I just sent you 100,000 naira.
Sir? 100,000 naira.
Mm-hmm.
Oh, thank you very much, sir. 100,000.
Mm-hmm.
Kí ni mo ṣe fún yín tí?
Because you've been hardworking.
That is the question. Kí ni nǹkan tó ṣe fọ́kọ mi tó fi fún ẹ ní 100,000 naira?
Baby.
Kí ni nǹkan tó ṣe fọ́kọ mi tó fi fún ẹ ní 100,000? Baby, Tó fi mí sílẹ̀.
Baby, calm Baby, calm Baby, baby, calm down.
Kí ni nǹkan tó?
Baby, calm down now.
Ṣẹlẹ̀, babe? Babe, ọkọ bó ṣe wà, kò ń ṣe ẹjọ́ ẹ̀. Kò ń ṣe ẹjọ́ ẹ̀ rárá o. Wọ́n náà ṣe pé tiẹ̀ nìyẹn, àwọn ló máa ń lé ẹ o. Tó jọ torí ọ̀nà kúrò lọ́nà.
Babe, babe, calm down. See, she's my secretary. She's my secretary. Babe, oh, okay, down. Shindara, this solo. Shindara, this Shindara, jọ̀ọ́ now. Your secretary mi. Shindara, jọ̀ọ́. Shindara, Shindara, calm down, calm down. Calm down, jọ̀ọ́. Calm down. She's my secretary.
Ọkọ tó fi mi nínú ṣá. Ó jẹ́ kí dá síra fún kẹ́ ẹ bó ṣe wù mí.
Jọ̀ọ́, torí Ọlọ́run.
Jù mí sílẹ̀.
Jọ̀ọ́, jọ̀ọ́.
Jù mí sílẹ̀.
Jọ̀ọ́, calm down. Secretary mi ni now. Ọ̀la ni birthday ẹ̀, mo dẹ̀ send owó sí, that's all now.
Sẹ́ni wọ́n sì gbọ́dọ̀ ní bẹ́ẹ̀ kò ní dá fún ògùn ló máa pa, ògùn ló máa pa bẹ́ẹ̀ jẹ. Ọkọ lọ́kọ.
Hey, hey, ẹ gbà mí. Shindara, what is wrong with you?
Ọkọ lọ́kọ. Ọkọ lọ́kọ ló máa rànjú mọ́.
What is wrong with you?
Ṣèbí secretary ẹ̀ ní ọ́fíìsì ẹ̀ nìyẹn.
Shindara! Shindara!
Madam, ṣé wà okay? I sure pé wà okay. But madam, with all due respect, ẹ yá wèrè gan. Ah, madam, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń sọ fún yín pé ẹ sínwìn gan. Honestly. Ah, madam, ẹ wo nǹkan tẹ́ ń display lọ́dọ̀ ọ̀gá ń sìn. Kí ló dé? Ẹ wo bí ẹ ṣe ń jára, tẹ́ ń pariwo, tẹ́ ń kí tẹ́ dẹ̀ mọ̀ pé láàárín èmi àti ẹ̀yin, ọ̀gá ò ṣe ẹ̀sùn tí ẹ fi ń kàn wọ́n yẹn. Ah, madam, ah, no, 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 mi ìrírí tí ń rí. Wọ́n ní àríru eléèrí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Èmi ò ríru tí ń rí o. Ah, I never see am before. Kí ló ṣẹlẹ̀, madam? Tẹ bá jẹ́ actor, ẹ máa gba Oscar. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ bí tá a ti ń bọ̀, Wípé ọ̀dọ̀ chairman la ti ń bọ̀, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ fi ń gbẹ̀mí ọ̀gá gbóná yìí, ẹ̀yin kọ́kọ́ gan lẹ́wà guilty.
Ṣé òun ò ń ṣí èrè ṣá? Èwo lẹjọ́ òṣì, èwo lẹjọ́ wẹ́wẹ́? Ẹ́ ṣé o mọ̀ pé o ò já pópónú gidi gan ni tó bá yẹ pé kí ní abẹ́ ẹ̀ kan o ò ní làákàyè.
Ẹ bàbá madam, tó bá tiẹ̀ wá jẹ́ kí ni abẹ́ mi yẹn ni, ìyẹn náà lọ, ìyẹn náà lọ, mo l'advantage kan náà.
Ẹ o tẹ̀ níyẹn náà, tó bá yẹ pé yẹn ò ní. Ṣé o mọ̀ wípé òjé láyé ni? Ah, ti dé òjé láyé. Sórí bó ṣe wò mí yìí, àwa obìnrin kan, obìnrin bíi ti tèmi, akóra wa jọ, àní association. Bẹ́ẹ̀ ni. Ṣé o mọ̀ pé bí mo ṣe ń ṣe yẹn, tí mò ń fìtìnà tí ọkọ mi, tí mò ń jowó àjẹjù yẹn, ṣé o mọ̀ pé torí ẹ̀ lọ́kọ mi ò ṣe suspect mi? Ah, ṣé o mọ̀ pé tí bá kọ́ lọ relax, tí mi ò ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, tí mi ò máa fógun mẹ́mìí ẹ̀, tí mi ò máa bá fa wàhálà yẹn, ṣé o mọ̀ pé ó ṣe ó máa ká mi náà? Àmọ́ ṣé mo yẹn ń ṣe yẹn, ọ̀ kò ní ráyè débi pé ó fẹ́ máa touch light mi, débi pé ó fẹ́ máa mọ anything. Àwa obìnrin kan bá ṣe máa operate nìyẹn.
Ẹ madam, nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé ẹ̀yin obìnrin kan tẹ́ ń ṣe ṣìnà, ẹ ní association.
Báwo ló ṣe mọ̀? A máa ń yára wa ní brain.
Ẹ̀yin association of oníṣìnà housewife, ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní ṣìnà mania.
Bẹ́ẹ̀.
Eh? Ha! Madam, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti kọ́ ẹ̀kọ́ kan láti ọ̀dọ̀ yín sínsìnsìn, mo tún kọ́ ẹ̀kọ́ kan o. Yes, because ọjọ́ tí ìyàwó mi bá ti bẹ̀rẹ̀ sí ní gbé ẹ̀mí mi gbóná, mo máa bẹ̀rẹ̀ sí ní fúnra sí. Yes, mo máa bẹ̀rẹ̀ sí ní fúnra sí. Ọjọ́ tó bá ti jẹ́ wípé láì ṣẹ́ láì rò ó, ó kàn bẹ̀rẹ̀ sí ní gara mọ́ mi, tó bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí mi gbóná, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, ah, máa rò pé ẹnìkan ti ń top ìyàwó mi.
Obìnrin tó bá ti jowó àjẹjù ẹ́, tó ń jowú in excess, má ẹ̀ ń parọ́ tọ̀ ẹ̀, ó ní nǹkan tó ń ṣe o, má gọ̀ rẹ̀ o. Àmọ́ ìwọ náà, kí ló fẹ́ máa níyàwó? Ṣé wò máa ṣe?
Ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan ni mo ń bá dọ́rùn kan báyìí.
Àbí lè ṣe èrè? Ṣé mo jọ dẹ ni?
I'm telling you, ṣe rí látìgbà tí mo ti ń ṣe nǹkan báyìí pẹ̀lú yín, ìyàwó mi ò wù mí mọ́. Wàláì, ìyàwó mi wá jọ bèbí ń kí sùn ẹ̀, ó jọ bèbí onírọ́bà, oúnjẹ gan ò dùn lẹ́nu mi mọ́. Ah, ẹ madam, ká má parọ́, ẹ dùn.
In fact, as a matter of fact, ṣorí mo ṣe wà yìí ti dé, tó bá ti ríbì kan kó park kí ẹ secretary yẹn, ó dà mí láàmú gan-an. Ah, ara mi ṣì ń, ó ṣì ń gbóná, gbogbo ẹ̀, inú mi ṣì ń ru. Mo fẹ́ calm, mo fẹ́ calm, mo fẹ́ calm down. Tí bá dẹ̀ calm ni mo lè calm down. So ṣé àwọn kinní yẹn ṣì kù ṣá?
Ẹ ṣé CD okùn mẹ́ta.
Wà ló méjì náà sí.
Ẹ máa lo méjì, ẹ máa wọlé, ẹ máa wọlé, jẹ́ kí n wo ibi báyìí. Ah, madam tó dùn pa, ẹ dùn, ẹ kọ́ máa pè ní Ọlámi Amigo.
That's 20,000. Yes.
Wow. Is there was
Yes.
Fresh.
Hi.
Ayọ̀, Ayọ̀lá. Ah, Ayọ̀lá Ọlọ́nipẹ̀kun.
Yes, orúkọ mi ni.
Ó dá ó rántí mi.
Ẹ má bínú, mi ò.
Tọ́lá, Tọ́lá Òṣùsọ̀yà, St. Benedict Grammar School.
Irọ́ o.
Oh my God, Ayọ̀lá.
Ìwọ lẹ ti tóbi báyìí. Hey!
Bless me. Mo ti chop up.
Ó ti rọ̀bọ̀ mẹ́.
Even you, you've changed. What was your build?
I I know.
I mean, look at See your beard.
I know.
Oh my
Yeah, I know. Yeah, mo dáhùn. Yeah. Babe, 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 babe. Babe, babe, please. Babe, please.
Ó fi ọwọ́ gbé ọkọ lọ́kọ
Babe, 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 jọ̀ọ́, jọ̀ọ́.
Kò ní ṣọ́.
I beg you, I beg you.
Mo ti gbọ́, mo ti gbọ́, èmi náà fẹ́, mo fẹ́ introduce ara mi sí ni.
Babe, baby, please, baby, please.
Nice to meet you. I'm his wife.
Babe.
Ó ṣí èrè.
Babe.
Orí mi lórí ìdúró, ó fi ọwọ́ gbé ọkọ mi lẹ́kẹ̀ẹ́.
Babe.
Aṣẹ́wó.
Babe, that is my classmate.
I don't care.
That is my classmate.
Ó ti pẹ́ tí mo ti rí Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú, please, I'm sorry.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Ọkọ mi, Ìṣọ̀lá mi, ìdùnnú mi, ayọ̀ mi, please, I'm very sorry. Jọ̀ọ́ má bínú sí mi, foríjì mi, jọ̀ọ́. Ṣé o mọ̀ pé mo nífẹ̀ẹ́ gidi gan? Ìfẹ́ náà ló ń tì mí ní tìkùtì. Mo love ẹ gidi gan, jọ̀ọ́ má bínú. Ṣé wàá rí ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ lé ní? Ó yàtọ̀ sí tàtẹ̀yìnwá o. Bẹ́ẹ̀ ni, èmi kan fúnra mi mo ti jókòó, mo ti bára mi sòótọ́ ọ̀rọ̀, mo dẹ̀ ti wò pé mo need àti turn a new leaf. So moving forward, Ṣìndára tó mọ̀ tẹ́lẹ̀, ìyẹn ti lọ. New Ṣìndára ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńsìn. So má bínú ọkọ mi, ṣùgbọ́n.
Shindara, I am sick and tired of going through this thing over and over again.
This is different.
Ṣé kò ń sú ẹ ni? Ó ṣe jẹ́ pé ariwo kan náà la máa máa pa all the time. I don't understand.
Baby, you are raising your voice.
Because ó ń sú mi ni.
Ohùn ìrẹ̀lẹ̀ ni mo fi ń bẹ́ ẹ sọ̀rọ̀ ọkọ mi. Ma, don't raise your voice at me.
I am tired.
I know, and I promise you that everything is going to change. Babe, o mọ̀ pé kò easy now, bó ṣe wà yìí. Ah, bó ṣe wà yìí. Big fish ni ẹ, mi ò ń fi ẹ́ ṣeré. Torí ẹ̀ náà mo ṣe ń jowú ọkọ mi. Mo mi ní fẹ́ kí èèyàn kan ẹlẹ́sẹ̀ rádaràda kan àbáwọn kan kó á máa bá mi ṣí ọkọ mi ò tiẹ̀ lè imagine ẹ̀. Torí ẹ̀ ní má bínú ọkọ mi.
Listen. Look at me. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi.
Gidi gan.
Èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
Mo mọ̀.
Mo ti sọ fún ẹ times without number pé ojú kan làdá tèmi ní. I can't be with another woman outside my marriage.
Lóhun tí ẹni jẹ́.
I can't.
Bí mo ẹ̀rù kò ń bà mí ní mi fẹ́ kó change mind ẹ̀. Àti pé àwọn obìnrin tó wà ń tà ń sí ẹ̀hànnà ni wọ́n o. Bó ṣe ń tojú bọlé káàkiri láti gbọ́kọlọ́kọ wọn, mi ò dẹ̀ gbọ́dọ̀ sun àsùnpara torí ẹ̀ ni.
Mi ò ní change, okay?
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo nonsense? Ta ló ń pè ẹ́? Ta ló lórí burúkú tó ń pè ẹ́ tó lóun ò lè fire fún? Ah! Tí mo ní títà tit pẹ̀lú ọkọ mi, ó wá fi fóònù disturb wa. Ta ló lórí burúkú tí ò ní ṣàǹfààní tó ń gbé ọkọ mi? Ta ló máa ṣọ́kú tó ń gbé ọkọ mi? Ah! Ta láláyé bàjẹ́ tó ń gbé ọkọ mi náà? Ta ló ní effrontery àti gbé ọkọ mi? So ẹ ṣálàmù lórúkọ ẹni kò ní dá fálàmù.
Alarm tí mo set ló ń dún.
Ẹ?
Alarm tí mo set sórí fóònù mi, òun ló ń dún. Àló lè change.
Alarm tó set.
O ò lè change.
Oh, babe, it's because I love you. Má bínú, mi mọ̀ pààlà. Babe. Aláwọn olórí. Babe, babe. Ọkọ mi.
Today, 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 see wetin dey happen for this house now. Me, I don't understand again. Problem, problem, problem every day. See, every early now oga dey go out because of problem, because of problem every day. Hey.
Musa, I understand wetin you dey talk. You dey hear me so? But when you dey talk am, e dey be like say na you the thing dey happen to. You can be fake, fake. You dey come be like say you dey cry more than the bereaved.
I be facing now.
You understand?
I be facing.
So you go calm down. I understand wetin you dey talk. But you know where the problem dey? E no get when wahala no go dey happen for this house. Me sef, the thing dey affect me. Because if oga no happy, how I wan take happy?
I mean,
you understand? Me sef dey bleed inside. But you no get wetin we wan do. Every single day, madam go just dey threaten oga.
Wahala, wahala.
He wan kpai oga for him mama. At least na somebody na him born oga. But you no go blame madam. Na the way e take see oga, because e don know say oga dey do like Dundee United. You understand? Oga dey do like all those pikin wey dem use 5 months born, wey dem come go keep for inside incubator. You get wetin I dey talk now? Yes. But no be him fault. Suppose say na all those boys wey be say wọn ò gbọ́n kankan. All those boys wey be say they dey carry baba blue.
Wọ́n gbọ́n gbọ́n gbọ́n.
Dey carry colos. Dey carry baba. All those boys wey dey sniff soakaway.
Bankako.
All those, if na him madam marry, all this nonsense wey dey try so, you think say go fit try am?
That one go don pack him load comot for this house. He go don come, he go don pack him load. Wetin happen? You wan kill am? You wan kill am? Wetin happen? No be say she too fine sef. No be say she too fine. How she be sef? Ah, Oga fine pass am now.
See, wetin me be, I believe say if wahala, wahala, wahala every day, make dem no kill Oga for me, you.
Musa.
For you and me, make dem no kill Oga for us.
Musa, you no go blame madam. You know say person wey dey thief, wey hand no clean, go think say everybody wey dey around am dey commit the same crime.
Barao.
You get wetin I dey talk? Eh, madam dey think say maybe wetin she dey do, maybe oga sef dey, you know, do all those kind thing.
Wetin you mean say madam dey do karuwa?
Ah, rárá o.
Hey!
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Hey!
I no talk that one. Wetin I dey try tell you be say, ma, ma, come, I dey come enter your this thing.
Eh?
Ma!
Wetin you talk now say madam dey do karuwa, abi? Hey, la ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Today, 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 today. Kai ne ka sani abin da kana ce wallahi. Hey, yalla. Madam dey do karuwa ko? Hey.
Tíjẹ́!
Ma, ma, ma.
Oya, oya, oya. Guest room, attack, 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 attack. Oya, oya.
Ní sùúrù, ah, ó la attack. Àwọn olùsàjà abẹ́ni pẹ́ sọ pé kí n lọ bùyàn jẹ ni, ẹ ní sùúrù.
Yín kò bù mí jẹ ni.
Àmì ní bù yín jẹ, but ọ̀rọ̀ yín yé mi. Mo mọ mo máa ṣe fún yín láàárọ̀ yìí. But before then, ma, mo dé ìsìn ní Musa ń sọ fún mi pé ọ̀gá jí jáde láàárọ̀.
Oya.
Mo dẹ̀ mọ̀ pé ọ̀gá ò kì í jí jáde láàárọ̀, ṣé kò sí? Ṣé níjà ni?
Ẹ má wá rí fí. Ọba ti dé. Àrífín ti wá dé báyìí. Náà kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Oh, ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí máa poke nose sínú family affair mi? Náà ọjọ́ wo lèmi àti ẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ọkọ mi? Ẹ́ oh, o ti feel pé o ti big débi pé wàá máa béèrè ìbéèrè àgọ̀ lọ́wọ́ mi, àbí? Ẹ kò sí wàhálà. Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó ti bàjẹ́ gan. Èmi ni mo bà ẹ́ jẹ́, ó dẹ̀ ti yé mi. Ṣèbó ní bí mo ṣe jù sí ẹ tó fi hàn, bí mo ṣe sọ̀rọ̀ sí ẹ tó fi gbà. Bó lọ síta, lọ bá mi pé Musa wá. Ṣé kí ẹ lọ bá mi pé Musa wá?
Madam, ẹ má ṣe yẹn. Ah, baby, má ṣe yẹn.
Ẹ mo ó ti sú ẹ ni.
Musa wèrè wo nìyẹn? Ọmọ Musa sí mi, madam. Ẹ wo náà, Musa olóorun yẹn sí mi. Ó lọ fà, ó jìnnà síra wọn.
Ẹ ò ń pẹ́ náà, mo ti sú ẹ ni.
Ah, kí ni Musa fẹ́ ṣe? Kò yẹ, ẹ má bínú.
Ń bẹ̀ ni.
Mo kàn ní kí n show concern ni. Nǹkan tó ṣẹlẹ̀. Ṣe máa pé bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan yẹn, ẹ sọ pé attack. Ẹ ṣe bẹ́ẹ̀ sọ yẹn, ẹ̀mí tó wọnú mi, ẹ̀mí bingo ni. Kò yẹ yín sìn.
Ṣé kí wọ́n attack jàre, attack, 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 attack.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Láti ẹ̀yìn.
Kí ni wàhálà tó fẹ́ fi parẹ́ báyìí? Kí ló fa gbogbo ìrònú yìí? Ṣé dára tó mọ̀ ní ọ̀sán ṣó yẹ kó máa gbé náà wò lóru ni? Wo iye ọdún tó ti fẹ́ ọmọ yìí, síbẹ̀ ò mọ̀ wá ẹni. Èmi gan tí kì í ṣe ìyàwó mi gan, mo mọ̀ wá ẹ, mo mọ̀ nǹkan tó lè ṣe. So kí ló tó wá ń jẹ́ kí nǹkan tó ń ṣe kó sì máa fún ẹ problem all the time? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mọ̀ wà fóníwà là ń pè ní ọ̀rẹ́jọ̀rẹ́. Mọ̀ wá ẹ̀ fún ìwà ẹ̀ nìyẹn, bó ṣe mọ̀ wá wù nìyẹn. Mi dẹ̀ rò pé ó ready láti compromise ju pé kákọ̀ fún time. Nígbà tó bá dẹ̀ yà fún ẹ máa change now.
Ìgbà wo ni Shindara fẹ́ change? No, sọ fún mi. Ìgbà wo ló fẹ́ change? Ṣé o mà tìgbà tí mo ti ń correct ọmọ yẹn? Every now and then ni mo máa ń bá a sọ̀rọ̀. Tó bá ti promise pé òun máa change lónìí báyìí, kó tó di alẹ́ báyìí, ó tún ti yí padà. Eh? See, and I'm sure pé ara àwọn ìwà tó ń wù yìí náà ni oyún ò ti fi dúró lára ẹ̀. Yes now, every time ló ń gbé ẹ̀mí ara ẹ̀ gbóná. Eh? I am tired. Wo, ṣé o ti rí tèmi ṣe ń wò báyìí o, I don't think I'll go back to that house. It's true now, ó tẹ̀ ń rẹ́rìn. It's true.
Jọ torí ọlọ, ṣé Ṣìndára ló ra lé ní àbó ló gbalé fún ẹ? Ìwọ ọkùnrin tó fine, tó ga, tó níṣẹ́ lọ́wọ́, tó wà hard working, wàá fi lélẹ̀ fóbìnrin? Ó lè fi lélẹ̀.
Ó ti fẹ́ pin mí lẹ́mìí.
Ìwọ. The worst tó máa ṣẹlẹ̀ náà ni pé kẹjọ máa avoid ara yín, kí wọ́n máa ṣe tiẹ̀, kó máa ṣe tiẹ̀, kò ṣe ká àgbàlagbà máa ní mi ní lọlé. Irú èdè wo nìyẹn? No, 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 stop that, okay?
Gbogbo àwọn nǹkan tí obìnrin ẹgbẹ́ ń gbàdúrà fún ló ń rí. She has a driver, someone that drives her. Kò ń ṣe pé ó ń wá rẹ̀ o. She has a business worth over 200 million naira.
She has everything that she needs. So what else does she want? Eh?
Ìwọ ló dẹ̀ ń take ọ̀rọ̀ jù. But well, mo understand pé bí gbogbo wa ṣe máa ń react sí nǹkan yàtọ̀. Ṣe understand? Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Definitely wàá ti mọ̀ wípé ọmọ yìí bó kàn ṣe mọ̀ wá ẹ̀ wù ni. Àbí èèyàn tó analyze ayé ẹ̀ báyìí, kí ló yẹ kírú ẹnìyẹn máa wá? Number one, ó lè jẹ́ pé ó kàn need attention ẹ, love ẹ, caring ẹ. Obìnrin dẹ̀ máa ń ṣàṣejù ńgbà míì. Well, tí wọ́n bá rí ní ọ̀nà tí wọ́n rí yẹn, èmi tún rí lọ́nà mi. Ọ̀nà tèmi dẹ̀ tún wá gbà rí sìn, bóyá kí n bá sọ, kí n dẹ̀ fi àwọn nǹkan kan sínú brain ẹ̀, bóyá ó máa understand. Jẹ́ ká lọlé. Ìwọ náà rí sìn, wo gbogbo pè tó ló ti pè é, ò lọlé. Kí ló ṣe? Ok, báwo ló fẹ́ délé tí ò ní gbẹ̀mí ẹ̀ gbóná? Ìwọ gan fún ní reason láti máa gbé ẹlẹ́mìí gbóná náà. At least jẹ́ gbé kọ́ọ̀lẹ̀, bá sọ̀rọ̀, jẹ́ lọlé, jẹ́ orí ẹ, jẹ́ orí mi, kí n bá sọ̀rọ̀ wá ní pé ó máa calm. I promise you that. Ah, kò disrespect mi rí, kò wojú mi rí. Ọmọ dáadáa dẹ lọmọ ẹ tù mí, bóyá ó ní nǹkan kan tí wọ́n gan ń ṣe tọmọ ẹ fi ń kára sókè. But let me just go speak to her. Òun ló mọ nǹkan tó rí. Ikán ló ń ṣe mí sìn. Ó gbé kọ́ọ̀lẹ̀ no matter what.
Because she's frustrating me.
Ní ìwọ máa fún ìwọ ṣáà tiẹ̀ calm. Wọ́n mi fẹ́ kó bí sórí ayé BP la wà ẹ́, ayé BP la wà yìí. Ọ̀rẹ́ mélòó mo ní, let's go jàre, kí n lọ bá sọ̀rọ̀. Má worry ṣùgbọ́n.
Ètò tọkàn báyìí ni kí abọ́ba kú ọwọ́ awúre.
Kábíyèsí o. Fìjàbí tún ti pa kábíyèsí, ẹ gbà mí o.
Níbo ni wọ́n ti gbọ́ wípé tí ọba kò bá kú, ọba mi lè tẹrí gbadé?
Ayọ̀ ọ̀dọ́ náà ọ̀sán kò yẹ sọ́mọ débẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ṣe rere. Alágún dáadáa kò yẹ gbogbo.
Ọba ni mí, mo pa lórí ògbógbó.
Obìnrin lásán nìwọ, kí lọ́kàn lórí pé ẹnìkan wọ̀ sórí àpèrè bàbá yìí, obìnrin ni.
Bó bá gbìyànjú àti sọ pé òun fẹ́ gorí àpèrè, ẹ̀mí rẹ̀ ọmọ lọ sí. Bẹ́ẹ̀ ni.
Kẹ́ ẹ fi Ọ̀rúnmìlà bẹ̀ mí, ò ní gbà.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí, mọ́jọ́ jálè yín lórí.
Orí ọ̀tún gbírígídí.
Ṣé kò ṣe yí padà ni?
Kò ṣe é yí padà. Ro dáadáa o, èmi ò tún fẹ́ bọ́ ọ sunkún o.
Arógun yọ̀ lóògùn ọmọ.
Ìgbín rẹ ti di ẹni ọmọ yọ̀ lónìí.
Oríro. Fìjàbí. Dákùnjọba. Ọbẹ̀ lẹ́yìn.
Abẹ́lẹ́yìn rẹ bíi ké.
Ìyá mi, ìfi nǹkan burúkú sáwọn yín.
Ẹ dákun, ẹ fún mi ní nǹkan burúkú, ẹ jẹ́ kí nǹkan burúkú sáwọn yín.
Ìyá ń bẹ̀rẹ̀ yín fògùn. Ìwà yóò aráalé ọ̀run ọmọ rírí tí gbọ́sọ̀ mu ni. Ẹ̀fún bẹ́ẹ̀.
Ìjì ọjà wọ́n pààyàn tó pọ̀.
Bàbá wèrè ni wọ́n bọ̀bọ̀ yìí.
Madam, babe, ah, ó ní agbára kan. Ṣùgbọ́n ìgbà tó kọ́kọ́ wá sáyé, ẹṣin ló máa jẹ. You are a horse. Ọlámi Amigo, Bebeto, Ronaldo, scorer.
Ṣé pé o dá ọ̀gá ẹ̀ mọ̀?
Ah!
Mo kàn ń wò ẹ́ ní pé ìwọ bá wò wo ohun nǹkan tó máa ṣe fún mi ti dé. Sórí nǹkan tó ń lò tó fi jẹ́ kó lè perform báyìí, tó fi lè gégé, tó fi lè fọ gbogbo ẹ̀ fún mi, jẹ́ ń fọkọ mi. Ọkọ mi yóò kọ̀ ga gọ̀dọ̀gọ̀dọ̀gọ̀dọ̀ ni, kò le rárá.
Ẹ má jà lọ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ah, má jà lọ bẹ́ẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Kí n sọ nǹkan tí máa ń lò fún ẹ, kó wá lọ sọ fọ́gà. Àwọn oníráyè tèmi mọ̀.
Ẹ́.
Ah, irọ́, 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 irọ́.
Ó tiẹ̀ mọ̀ mí. Ṣé mo ṣe wà ẹ́? Ọkùnrin 10 gan tó mi, 10 bá wò. Ah. Tọkùnrin bá ní òun ń ṣeré fún mi, òun bá mi ṣeré, òun gbó mi jigijigijigi, ó show skill. Ẹ wá ti dé. Kí n má ṣanra ni. Make I not just baff. Sori, if I baff, rewinding, it starts from the beginning ni. Egungun mi máa le ni, kómi tútù máa ti kún ara mi ni.
Egungun mi máa le, gbogbo idán, gbogbo orí ẹ̀ máa, gbogbo eléyìí máa dúró ní attention.
Àbí ìwọ náà rí tó máa fi ń bèrè lọ́wọ́ àwọn èèyàn tó máa fi sọ pé you don baff.
Ah, òun náà ni mi gbọ́dọ̀ bá fò ó, mo bá fò báyìí, gbogbo a máa ṣe.
Wàá padà sí default setting ni factory setting yá.
Nǹkan tó mọ̀ máa jẹ́ kó yí ẹ lẹ́nu.
Ó yá, jẹ́ kó yé mi.
Ṣé bí mo ṣe wà yìí, generator 300 kVA ni mí. Téèyàn bá kọ́ hotel tó lọ mount mi síbẹ̀ conveniently, máa power 25 ACs, fridge, television, gbogbo appliances tó bá wà bẹ́ẹ̀ máa power ẹ̀ conveniently ni o. Tó máa ta ṣé wàá fẹ́ gbọ́ kí o tẹ̀ wá lọ ṣe mistake kó lọ mount mi sílé ẹ̀, máa power gbogbo street níbẹ̀ gan máa tap wọ́n ní mọ̀ bẹ́ẹ̀ ni.
Àbí nǹkan tó ga ṣe ní ẹ ni tó fi gbé ẹ sílé.
Tí wọn náà fi ń tap tí ó dẹ̀ mọ̀ àmọ́ powerful gan.
Tèmi náà fi ń tap.
Tí ó mọ̀.
Mi gbọ́dọ̀ fojú di ẹ o. Bó ṣe wà yìí, ṣé wọn pé tó bá gbé ẹ sínú kanji dànù, ó possible kó power gbogbo country wa.
Báwo ló ṣe tí bá fọṣẹ wẹ̀, máa power gbogbo òlu, gbogbo Nàìjíríà máa power ẹ̀ tí ó sì ń kankan tó máa mímì.
Ṣé mo kàn tó yẹ kó máa pè é?
Kí ni o?
Pọ́kiri pọ̀. They no fit know am pọ́kiri yan.
Wọn ò lè mú mi balẹ̀, kò sẹ́ni.
They no fit know am.
Pọ́kiri yan.
They no fit know am.
Olóṣì.
Pọ́kiri yan. Ah, kí fẹ́ rẹ̀ kó sí.
Oya, oya, oya.
Welcome, Oga. Welcome.
Hey, how you there?
I'm fine.
Now where my wife dey?
Madam dey inside.
You dey inside?
Wait.
Okay.
Aboki, fine, fine.
Wait. Now where the driver dey to?
Tinde Tinde ko?
Yes.
Madam call him make come help him for inside.
Madam, call my driver.
Call Tinde Tinde, we come help him for inside.
Make he come help him for inside.
Yeah.
Okay. Babe. Jókòó. Babe. Babe. Babe.
Ah, ọkọ mi. Ah, báwo ni?
Kí ló ń ṣe nílé láti?
Ẹ mọ̀.
Anyway, ibo ni driver wa? Gate man sọ fún mi pé o pè wọlé kó bẹ́ẹ̀ ṣe nǹkan.
Òun náà ni mò ń ṣàlàyé fún ẹ. Mo kó àwọn aṣọ mi tó dọ̀tí fún ẹ driver kó bá mi fọ̀. Kó bá mi fọ̀ wọ́n dáadáa.
Nísòro tí n bá gbọ́ iye dáadáa, o ní o kó aṣọ ẹ fún driver kó bẹ́ẹ̀ fọ̀.
Ẹ ah.
Shindara, what is wrong with you now? What is wrong with you? Ẹ̀mí ló ní mo máa sọ fún ẹ kó má máa hùwà báyẹn mọ́. Báwo ni wàá ṣe sọ fún driver ẹ pé kó máa bẹ́ẹ̀ fọṣọ? Why?
Ọkọ mi, kí ló yẹ tó ń.
Dúró. Ṣé a ní dry cleaner lé ni? Àbá ní washing machine?
Iṣẹ́ mélòó làwọn pípọ̀ yìí náà ń ṣe inú ilé pẹ̀lú gbogbo owó tó ń gbà? Àti pé kò ṣàṣe pé mò ń pora mọ́lẹ̀, aṣọ mi ò ń dọ̀tí tó yẹn, aṣọ mi ò ń dọ̀tí tó yẹn. Mo ṣe kó fún pé kó bá mi fọ̀ wọ́n.
Rárá, you have no right láti kó aṣọ ẹ fún driver láti máa fọ̀.
Èmi máa kó fún because ó mọ̀ fọ̀ dáadáa. Ó mi ò ṣe ń kó fún.
Ó mọ̀ fọ̀ dáadáa.
Ó mọ̀ fọ̀ dáadáa.
Bọ̀sùn. Ṣé o ti rí nǹkan tí mo sọ? Ara àwọn ìwà tí mo níyàwó mi ń wù lélẹ̀ tí mo ní pé kó wá bá mi bá wí. Ṣé o ti rí báyìí?
Well, mi rò pé mo ti rí as big deal. Sórí àwọn kan wà, wọ́n like iṣẹ́ gan. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wọ́n, tó bá dẹ̀ rí iṣẹ́ wọ́n máa ń fẹ́ ṣe ni. Ẹ jẹ́ ká tó láti understand bóyá bọ̀bọ̀ yẹn kọ́ like láti máa ṣiṣẹ́ ni.
Knowing fully well pé a ní dry cleaner, a dẹ̀ tún ní washing machine nulẹ̀, kí ni ìwọ náà sọ náà?
Ó ṣe wo bọ̀ ṣe rí ọkọ mi ló kàn máa ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà àbí ọkọ máa ń àwọn pípò yìí, owó tá à ń sọ fún wọn pọ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́.
Ẹ ṣé mo complain? I'm not complaining now. Ṣe bẹ́ẹ̀ mi ni mò ń sanwó wọn, mi ò dé complain.
Darling.
Ẹ a ní dry cleaner nulẹ̀. Ibo tiẹ̀ ló wà?
Darling, àti pé sórí àwọn èèyàn wọn ò mọ ṣó fọ̀ rárá. Sórí eléyìí ó yàtọ̀ síra wọn, iṣẹ́ yẹn yàtọ̀ síra wọn. Ah, ó torí eléyìí tó bá fọṣọ fún mi báyìí, aṣọ yẹn máa lẹ̀ tó máa tẹ́ tó yẹ pé tí bá wọ̀ gan-an, ah, ọlọ́wọ̀n bá ti bá gbé sára àwọn èèyàn mọ̀ pé yes, èèyàn tó mọṣọ́ fọ̀ ló fọ̀. Kò dàbí àwọn kan, àwọn èèyàn mọṣọ́ fọ̀.
Tó bá fọṣọ báyìí, ọṣẹ sì máa rùn lára aṣọ yẹn. Tí wọ́n máa jáde gan polo perfume, òórùn ọṣẹ náà làwọn èèyàn máa gbọ́. Ó ń fọṣọ o, ó mọ̀ fọ́ o. Mo sorry gan, mi ò lè stop ẹ o.
Dara, you have to stop it.
Mi ì lè stop ẹ.
You have to stop it. Oh, never see àgbàlagbà lẹni tó ó kan wàá kó aṣọ láàárọ̀, wàá ní kó fọ̀. Anytime àwọn nǹkan tó àwọn iṣẹ́ tó máa ń ran, mi ò like ẹ̀. Àwọn èèyàn wà lẹ̀ tó lè ṣiṣẹ́ ìnà.
Baby, kò complain.
See, ó ń kọ́.
Aṣọ yẹn máa tẹ́ gidi gan ni. Aṣọ àgàgà àwọn cordless mi yẹn. Kò mú rèé sórí sórí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, I can understand. Jọ̀ọ́ má bínú. Eh? Má bínú. Mo ti rí i pé ó ti rẹ̀ ẹ́, ó ti lo ọkùnrin, ó ti lò yọ. Kí ló dé, àgbàlagbà?
Ẹ jẹ́ kó dáhùn, ṣé o máa gbádùn aṣọ tó ń fọ̀?
Mo kì í ṣe pé mi ò gbádùn láti máa bá wọn fọṣọ. I understand. Lóòótọ́ ló rẹ̀ mí, ó rẹ̀ mí gan. Ṣùgbọ́n ẹ bá mi bẹ̀ wọ́n, àwọn aṣọ tó ń kó fún mi ti pọ̀ jù. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn normal material yẹn ló máa ń fún mi ní, I will still be okay with it. Ṣọ́ mi yẹn yín ọ̀gá, ṣùgbọ́n ṣe rí àwọn òfì tó kí wọn yẹn pẹ̀lú àwọn cordless tó máa ń heavy yẹn, òun ni madam máa ń kó fún mi. Wọ́n lè máa kó fún mi ní márùn márùn, ṣùgbọ́n bíi 30 ni madam.
Ṣìndára.
30.
Ṣé o complain rí ni àbẹ̀wò lẹ́jọ́ òfò tó Complain rí?
Jọ tó wo èmi ni kò wò. Èmi ni.
Ṣé complain Ṣé complain rí ni?
Ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ o.
Ẹ má jẹ́ kí disrespect yín. Ẹ ní mo lọ fún iṣẹ́ complain rí ni. Ṣé sọ pé ó fì ẹ̀gbọ́n lẹ́jọ́ òṣì tẹ́ ẹ Ṣé kìí ṣe pé ìtìjú àtàyè ló fi fọ́ ni?
Ṣìndára. Ṣìndára, will you stop talking, please?
Ẹ má Ẹ má bínú sí Mo ẹ wo ó dà mí Mi ẹ dúró ọ̀gá, mi ò complain paṣọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n lè máa bá mi yọ àwọn undies wọn, wọ́n máa yọ.
Bọ́ má jẹ́ bínú sí ẹ o. No, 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 no. Kò sí problem.
Kí ló èwo lẹ́jọ́ òfò ẹjọ́ tẹ́ ẹ rò?
What?
Ìwọ ni
Wait, ní sùúrù, on this.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ṣebí brand lásán ni mò ń fún yín. Ṣé mo fi pátá sínú ẹ̀ ní?
Bra, okay, sọ fún mi, kí ni ìyàtọ̀ bra àti panties?
Because èmi ni máa fọ pátá mi, mo dẹ̀ wò pé ó mọ bra fọ. Gbogbo àwọn bra onírin yẹn, ó mọ báyẹn fọ tí gbogbo ìdọ̀tí tó wà ní ẹ̀gbẹ́ bíbá tó máa clean.
Ẹ̀gbọ́n kan tó sọ mi complain wọn lóòótọ́, wọn fún mi pátá fọ ṣọ́ mi ti ń sìn bra kan fún mi, mi complain lọ, ṣùgbọ́n àwọn bra yẹn ti máa ń nírin jù. Ìka mi báyìí.
Kò tí ẹ̀ má sábà lè lé ni ẹ, kò yẹ kó máa ṣe irú nǹkan báyẹn. Babe, will you stop this? I don't like it.
Ìwọ ló kàn ń fa ọ̀rọ̀ yìí.
Lè máa lọ. Jọ torí ọlọ́mọ àti máa send ẹ sí ẹ very soon.
Ẹ ṣe gan ni sà, Ọlọ́run àtúnyà.
Ṣó ti sá gbogbo ẹ̀?
Will you shut up? Máa lọ, máa lọ, máa lọ.
Ẹ ṣe gan ni. Ẹ ṣe.
Bó ṣe wọ yìí.
Wàgbàlagbà baálé ilé, baálé ilé nìyẹn o.
Ó like ẹ̀. Ah, ìwọ ló kàn ń wọ́n ló kàn ń jẹ́ kọ́rọ̀ ẹ̀ máa dàbí big deal. Lẹ́yìn tó
Ó dẹ̀ gbà mí. Ẹ kí ni gbogbo eléyìí báyìí?
Tó bá fọ aṣọ mi báyìí. Ah, ah.
Ìwọ náà ni mo wá rí tẹ́lẹ̀. Ọ̀rọ̀ kan dẹ̀ wà very very important.
Wo sori nǹkan, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí ẹ̀ ń mórí fọ́ mi. Wo ọ̀rẹ́, tó bá ti ń lọ, o lè sọ fún driver kó gbé ẹ lọ́jọ́.
A máa jẹ́ kí n máa dàbí èèyàn burúkú lójú àwọn staff. Wọ́n á máa wọ́ mi ńlẹ̀ níwájú àwọn staff.
Kí ni tí mo ti kù tì náà, kí ló ṣẹlẹ̀?
Ṣé dára, kí ló ṣàyè báyìí? Kí ló ṣàyè tó fẹ́ pa mí?
Kí ló sọ fún ẹ kó ṣàlẹ́ mi?
Kí ni gbogbo mò ń fọṣọ, mò ń fòfin, mò ń fọ oríṣiríṣi tẹ́jọ́ sùn bẹ́yẹn? Kí ni gbogbo nonsense yẹn?
Ojú ò tiẹ̀ tí gbogbo ẹ, gbogbo ara ẹ ṣe ń gbóná, gbogbo ẹ pariwo. Ṣó ṣàmù pé ilé ọkọ mi ló wà?
Èso ilé.
Ọkọ mi tó jẹ́ best friend ẹ̀.
Ilé nǹkan lẹ́wà tẹ́ ti ń fọṣọ òfin, tẹ́ ti ń fọṣọ òfin. Ní sùúrù, ṣé mi sọ fún pé mi lè fọṣọ òfin ni?
Ó lè fọ.
Mi lè fọṣọ òfin.
A ò lè fọ. Tó ẹ pè yẹn ni Bọ̀sún ò lè fọ ọ́. Ilé tí mò ń kó fún ẹ kó fọ gan yẹn, jeans àti t-shirt, kí ló ti fọ ǹbẹ? Ní nǹkan tó máa fọ tó ṣẹ̀ṣẹ̀ máa rùn, máa tún lo perfume, máa tún jáde síta, ọṣẹ ni kìkìdá ọṣẹ ló ni máa rùn.
Níwọ̀n tó jẹ́ pé omi máa ń fẹ́ gbé mi lọ tàbá bẹ̀rẹ̀ iṣẹ́ tán ló sọ pé jeans àti tọ́mù lè mẹ́fọ̀.
Kí tó ń hype rẹ̀? Mo mọ level ẹ̀ náwó, ṣó fẹ́ gbọ́, ṣó fẹ́ gbọ́ tọrọ. Alágbàfọ̀ bíi 10 ni mo ní. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ fabric tó lúkálùkù lè fọ̀. Bóyá wọ́n sìn jeans àti t-shirt nìkan ló lè fọ̀.
Máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Nǹkan tó lè fọ̀ nìyẹn.
Ẹ ok, kódà mo ti agree pẹ̀lú ẹ.
Gbogbo ẹ̀ náà kọ́ ni nǹkan tó lè fọ̀ kọ́ nìyẹn.
Ẹ tíṣẹ́ bá délẹ̀ tó ṣe wíwọ́ gan mọ̀ ni má gbé yẹn wá, má gbé yẹn wá jáde. Ní sùúrù, ókè tó bá tẹ̀ wá gbàgbé, ó fẹ́ jẹ́ kí alágbàfọ̀ mi darapọ̀ mọ́ wa, ṣé bíi ti dírẹ́fà wa ni?
Kò kàn ẹ́. Mo lè mú gate man.
Kí mi àti dírẹ́fà jọ máa ṣe nǹkan pọ̀.
Kò kàn ẹ́.
Ó kàn mí jáde.
Mo lè mú gate bó ṣó fẹ́ gbọ́ ẹnikẹ́ni tó bá rùn mí, mo lè kódà mo lè mú bínú mú fọganáísà mi lọ́la. Kò kàn ẹ́.
Ọmọ yìí ya wèrè o.
Àwọn kan ṣì èrè kan.
Kí ló ṣe ẹ́?
Ìwọ kan ya wèrè kan.
Oríṣi mi ò láìkẹ́, ókè.
Wà kó fi wà fún mi náà, jẹ́ kí mi náà máa fọ, kí n máa fọ lace.
O lè fọ.
No, mo lè fọ, mo lè fọ.
Ìwọ ni kó upgrade skill ẹ̀. Àwọn jeans tó ń fọ yẹn kò tí ì fọ mọ́. Gbogbo etí ìsàlẹ̀ jeans ṣì máa ní dọ̀tí, gbogbo a máa ránṣẹ́, ó ń ṣàn dáadáa.
Ìyẹn náà ló bá sọ náà.
Ó ṣì èrè ní.
Ó ti lọ rest, ó ti gbẹ̀mí ẹ̀ gbóná, ó sì máa
Ọkọ̀ ṣe lọ́dọ̀.
Òun bẹ̀rù báyìí. Ṣì ló mú dírẹ́bà tó ń gbé ní ilé ìlú ayọ̀ tí ó lè ṣe.
Ẹ̀jẹ̀ máa kó bá mi wá kó ṣì lọ.
Ìwọ ní dírẹ́bà yẹn, ikú pàbọ̀ ẹ̀ lórí àyè fàṣọfin. Ọ̀gbẹ́ni dírẹ́bà, má rò pé gbogbo tó ń ṣe nu bẹ́yẹn, má rò pé mi ò mọ̀. Mo mọ̀ gidi gan-an. Bọ́ mo kàn láti dákẹ́ kí n kàn ká sára kí n ṣe bí ẹni pé ẹni tí ò ṣẹlẹ̀ ni. Jẹ́ kó rí ẹ pé o, jẹ́ kó rí ẹ lọ pé gidi gan. Ayé nonsense wọn ni gbogbo yẹn. Ẹ̀yin èèyàn burú o, ó dájú gan o, ó dájú gan o. Ó ṣe jẹ́ pé aṣọ tí ọ̀gá ẹ̀ ń fọ̀ ni ìwọ náà ń fọ̀ tó tún wá ń wọ̀ sọ̀rùn. Ṣòro bó fìtì ẹni a kò fìtì ẹ igi mú jìnnà sórí náà. Ṣerú ẹni yẹn ló lọ́ ń bá yàwó ẹ̀ tó gbogbo ẹmu mọ́, má jẹ́ ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ o. Jẹ́ kó rí ẹ pé kó lọ ṣọ́ rẹ̀, àtúnfẹ́ kú ní kékeré ni. Ọmọ ọdún mélòó ni ẹ gbà ló dáyé náà? Orúkọ tó ń gbé wo nǹkan tó ń jẹ, kí ló ṣe ẹ? Má yẹn ń ba tiẹ̀ jẹ́ o. Kó ṣọ́ ara ẹ, kó jẹ́ kó rí ẹ pé gan.
Kò sí wàhálà, kò sí wàhálà sir, no problem. Tó bá yẹ pọ̀rọ̀ aṣọ fífọ̀ ilẹ̀ fẹ́ mẹ́nu bà, ẹ̀yin náà ni senior dry cleaner, bẹ́ẹ̀ ni ẹ̀yin ni senior laundry man. Yá, and tẹ́ bá dẹ̀ fi tẹ́ bá dìdà tèmi mélòó lára mi, I'm just an ordinary driver. Yá, mi ò ọjọ́ òun náà gbà mí síṣẹ́, mi ti lo oṣù 3 lé, mo ti lo oṣù 3 lé, mo ṣe dé ni. Etí mélòó ló ń báyọ̀ gbọ́ ọ̀gá ẹ pé ẹ tún ń bá ìyàwó rẹ̀ yín lájọṣepọ̀? Ẹ ò bá mi ò mọ̀ ni.
Ah, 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 mo ṣẹ̀ṣẹ̀ bọ̀ bó ti ya wèrè, orí ẹ ti dàrú, ó ti forí gbálẹ̀. Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí ní aṣọ síkì báyìí, àárẹ̀ mú ẹ gan ni o. Ṣó ya wèrè? Ṣó bẹ́ẹ̀ tó dúró wájú ẹ̀ ṣá? Èmi máa ní àtó ti lé tọ̀là wá. Ikọ̀ tá a bá fẹ́ jẹ́ wà ní gbòòrò, kò ń ṣèwọ opportunist ni wọ́. Wọ́n gba àṣẹ driver, o rò pé nǹkan tó máa fi gòkè nìyẹn, kó máa ṣá ìyàwó ọ̀gá ẹ̀. Àwòrí ẹ̀ ti dàrú o. Èmi ló fi irú kan bẹ́ẹ̀ lọ wo nílé ayé ẹ̀. Ọjọ́ tó bá tún try ẹ̀ tó dí mẹ́ fit láti sọ orúkọ báyìí fún mi, wọ́n á wá ẹtì. Ṣó ń ṣí èrè ni? Ọ̀rẹ́ àti kékeré tájọ́ dàgbà títí dì sìn lèmi á máa ṣe orúkọ bẹ́ẹ̀ fún. God forbid, wọ́n máa ṣe bẹ́ẹ̀ níran yín, wọ́n ṣe bẹ́ẹ̀ níran àwọn, wọ́n tọ́ àwa, wọ́n tọ́ wa lẹ́kọ̀ọ́, àmọ́ nǹkan tó tọ́ láti ṣe. Madman, wèrè.
Ṣe máa ń bá wọn ṣe fíìmù, àwọn tó máa ń ṣe fíìmù yẹn?
Ok, mi jọ Ọdúnládé Adékọ́lá lójú ẹ̀.
Ah, ẹ ṣe ẹ̀yin á ti jùlọ ẹ jọ ẹ extreme tẹ 4 o'clock nírọ̀lẹ́, honourable. Ẹ mọ extreme, ẹ máa rí epo tó máa gba abẹ bridge kan, tó máa gbà wọlé sí, ẹ mọ òtẹ́ yẹn. Ṣé ẹ mọ honourable kan tí madama wa bá ní every Thursday yẹn?
Ọmọ àlè ni Àní sùúrù, omi nìkan tó ń sọ lẹ, omi nì.
Ṣé ẹ mọ honourable yẹn ni? Àbẹ́yìn ni, àbẹ́yìn ni.
Mi mọ̀ pé
Wọ́n dín chichi lórí níta.
Awo awo ó ga orí.
Ọlọ́run ló ní kí n mọ̀ pé ẹ̀yin ni ẹ ṣe art yẹn.
Ẹ ṣe wá yẹ pé nǹkan tí irú wa ń jẹ náà nílùú ẹ̀ tó máa máa jẹ. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Nǹkan tí irú wa ń jẹ, ìwọ náà tún ń jẹ, ó ti ya òfin ilẹ̀ fáwa náà.
Ẹ sà, wọ́n fi station ṣe, wọ́n fi station ṣe.
Ṣìndára, ó mà ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Kì í mú gbọ́.
Ẹ bọ̀bọ̀ driver yìí, ṣé o fi pé ó lè betray ẹ lọ́jọ́ kan, gbogbo ẹ máa ń gbé ẹ wá sí ibi báyìí?
Kò lè ṣerú ẹ̀ lórí bó ṣe wà yẹn. Mo ti ṣe tiẹ̀ mọ́ṣẹ́ ó yẹ mo ti ó níbi tí mo ṣáà dé sí, ibi tí mo sọ sí, kò lè lánú ẹ̀ sọ anything bó ṣe wà yẹn, torí òun náà ti ó ti yẹ.
No, well, I mean, mo kàn wá bọ̀dá ni 'cause o mọ̀ pé mi ní CDA chairman and kò dẹ̀ ní da kan gbọ́ pé èmi odidi CDA chairman mo ń bá ìkànnú àwọn ìyàwó landlord association yẹn mo ń bá sùn. It's not gonna be fair at all.
Ọkàn ẹ̀ balẹ̀, Aláàjì. Kí ló tó ń bẹ̀rù báyìí? Ẹ̀ so wọ́n máa bẹ̀rù báyìí náà nìwọ náà ń ṣe nǹkan tí ò dáa. Ṣíọ kò sí anybody tó lè mọ̀ jàre.
All right, I have to be careful.
Ọ ṣíọ sórí driver mi bó ṣe báyìí, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tí ò fẹ́ kí wọ́n jẹun ni èèyàn á sè tiẹ̀ mọ́ oúnjẹ ni. Mo ti sè tiẹ̀ mọ́ oúnjẹ wo ọkọ mi, gbogbo wọn ti dè wọn, kò sí anything.
So anybody wo ẹjọ́ ẹ̀ ń pọ̀ o ṣé.
Nice one. Like careful yẹn. Ìjọ mi ò ṣe nípò, mo ní láti wà careful, ṣé wọn pé ìfúnra lóògùn àgbà. Mi ò dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí mi, ọkọ̀ ṣẹlẹ̀ sí ìwọ gangan.
O mọ̀ yẹn tẹ́lẹ̀ kó tó máa gún ìyàwó níyàwó.
Ìwọ náà dùn pọ̀ ní, ṣé mo
Kó tí lọ kó jẹ́ ọjọ́ kó jẹ́ ká ṣe nǹkan
ká tó sáré ṣe kan sí àìwọ̀ wà.
Ìgbà yẹn wọn máa ká lòlòlò, wọn máa sọ̀rọ̀.
Mi ò ká lólo. Èmi gan bá ti ready, èmi gan ti ready, máa fẹ́.
Madam, ẹ ti gbàgbé pé mo sọ pé mo fẹ́ rí yín lẹ́ẹ̀kan yẹn.
Oh, okay, ṣé kò sí?
Ọ̀rọ̀ ọmọ yín náà ni mo fẹ́ bá yín sọ, ọmọ mi. Tí mo sọ fún yín pé ara ẹ̀ ò dá lọ́jọ́ sí.
Oh.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ̀tẹ̀ ní ọmọ mi ò gba mo mọ iye ọmọ tí mo bí. Ẹ pẹ̀lẹ́.
Yes ma, yes ma. Àárọ̀ yìí kí n tó wá síbi iṣẹ́, ó kàn ṣàìdé dákú. Bẹ́ẹ̀ ni, la bá rush ẹ lọ sí hospital. So ìgbà tá a débẹ̀ ni doctor wa sọ wípé a máa ní láti fa ẹ̀jẹ̀ sí lára. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, kọ́bọ̀ kò sí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, a dẹ̀ máa need ₦75,000 deposit kí wọ́n tó lè bẹ̀rẹ̀ sí ní fa ẹ̀jẹ̀ sí lára mà. Torí ẹ̀ ni mo wá ní tí n bá débi iṣẹ́ lénìí, màá lè bẹ̀ yín tẹ́ bá lè yá mi ní owó yẹn. Bẹ́ẹ̀ ni, tó bá ti di ìparí oṣù, tí ọ̀gá bá ti sanwó fún mi, then mo lè máa dá padà fún yín díẹ̀díẹ̀ títí dìgbà tó máa pé.
Díẹ̀ díẹ̀.
Ìdí tí mo ní mo ṣe fẹ́ rí yín nìyẹn mà.
Ìyá, ẹ máa ní fojú sunkún ọmọ. Ọmọ yín yẹn, Ọlọ́run á bá yín dáwọ́lé. Kò ní ṣàìsàn.
Àmín.
Ẹ pẹ̀lẹ́. Àmọ́ ṣé wá rí èmi ṣì ń dára tẹ̀ ń wò ẹ̀. Mi ò ní kọ́bọ̀, épìnì, ṣíṣì tí mo lè fún yín. Ah ah, hey, ẹ gbà mí, àkáǹtì wo ni mo fẹ́ kàn yẹn sí? Ah ah, mi ò lè máa náwó kí tún máa nọ́ra. Oh, so gbogbo eléyìí tí mo ń fún yín tẹ́lẹ̀ ó ti dùn mọ́ yín lẹ́nu. Ẹ wo, ẹ mọ̀dí tí mo ṣe ń fún yín ni, torí ẹ mà ṣe rí mi mo ṣe fún yín. So mo kàn ń fún yín pé kẹ́ panu yín mọ́ ni. Àmọ́ mi ò tẹ̀ tí wá ṣe yẹn mọ́. Bóyá better kẹ́ bá ọ̀gá yín sọ̀rọ̀, torí èmi ò gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣígbá mi ò ní láti fún yín.
Madam. Ẹ gbà mí. Èmi. So ṣé madam kàn ń lò mí ni? Ṣé mo wá jẹ́ bí vibrator àbí dildo? Kò sí àǹfààní kankan tí mo lè jẹ lára yín. Ẹ lò mí nìyẹn. Ha! Ha! Eh?
Ẹ̀hẹ́n.
Ah, ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́, báwo ni?
Ẹ sà. Ẹ sà.
Ẹ̀hẹ́n, wọ́n ló fẹ́ rí mi. Kí ló dé?
Bẹ́ẹ̀ ni sà, ọ̀gá. Torí ọmọ yín náà ni mo ṣe wá, ọmọ mi.
Okay.
Tí mo sọ fún yín pé ara ẹ̀ ò dá lọ́jọ́ sí. Ara ẹ̀ ò tí pàpà dá náà. Bẹ́ẹ̀ ni. Ṣe ló kàn ṣàìdé dákú láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni. A dẹ̀ rush ẹ̀ lọ sí hospital. Ìgbà tá a máa débẹ̀, wọ́n ní wọ́n máa gbẹ̀jẹ̀ fún un.
Okay.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wò mí, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi, kò sí kọ́bọ̀ rárá. Wọ́n dẹ̀ ní a gbọ́dọ̀ deposit ₦75,000 kan tó bẹ̀rẹ̀ sí ní fa ẹ̀jẹ̀ sí lára. Ó mo ṣe wá ní kí n wá bá yín bóyá ẹ kàn lè ṣàánú mi kẹ́ ẹ yá mi lówó so that níparí oṣù ẹ lè máa yọ díẹ̀díẹ̀ sà.
Má ṣe yọnu. Nǹkan tó ṣe pàtàkì ni pé k'Ọlọ́run fún ní àlàáfíà.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
And kó dẹ̀ máa respond to treatment because that's also very important. Eléyìí tó sọ pé ó dákú yìí, ah, ọ̀rọ̀ yẹn le díẹ̀ o.
Bẹ́ẹ̀ni sà.
Má worry yẹn, there's nothing to worry about.
Ẹ ṣé kọ́ mi sà. Ẹ ṣé kọ́ mi sà.
So mo ti send 200,000.
Kí ni ní sùn o àná àdúgbò ara ẹni dìde.
200,000, sir.
Dìde náà.
200,000, sir. Ẹ ṣe.
It's okay, it's okay. It's Àmín, àmín.
Olùkọ́ balẹ̀ àtọ̀nà yín jẹ́. Wàhálà láyé yín o.
Àmín.
Ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo àdáwọlé yẹn a máa yọrí sí ire o. Ọ̀gá, ẹ ṣé gan ni. Ẹ kú àgbálẹ̀ mi. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ ṣé gan ni.
Ó ti sí. Èyí tó wà important ni pé kó o tètè máa lọ sí hospital yẹn. Gbogbo nǹkan tó yẹ kán ṣe, kán ṣe. Tó bá ní ìdòwò sí, kó o pè mí, kó jẹ́ kí n mọ̀. And má rìn lọ́bẹ̀ yẹn o. Gbé mọ́tò, ṣebí kọ́kọ́rọ́ mọ́tò wà lọ́wọ́ ẹ̀? Gbé mọ́tò lọ so that kó lè tètè yẹ náà ni mò ń sọ o. Exactly.
Madam kò ṣe ní bínú.
Fi madam lẹ̀, tí madam bá bèrè, ṣe bẹ́ẹ̀ mi jà mo rán iṣẹ́. Ẹhẹ́n, gbé mọ́tò lọ, gbogbo nǹkan tó bá yẹ kán ṣe, kán tètè ṣe. If you need anything, call me. Tó bá jẹ́ pé wọn ò parí gbogbo nǹkan tó yẹ kán ṣe, make sure pé o dúró tì wọ́n. Tó bá lè wálé lónìí, o lè máa bọ̀ lọ́la, kò sí problem.
Tí n bá lè dá mọ́tò padà lẹ́yìn.
It's not life ọmọ ẹ wà at stake now. Ẹhẹ́n, that's what matters. Tètè máa lọ.
Ẹ ṣé gan ni sir, mo dúpẹ́ sir.
Pẹ̀lẹ́, Ọlọ́run á fún ọmọ yẹn lálàáfíà lágbára Ọlọ́run. Ah. Such an innocent man. Well, he's gone.
Ah. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé Ọlọ́run fúnra ẹ̀ gan bínú sí mi báyìí? Ẹ tó wá ń béèrè ẹ̀ṣẹ̀ mi lára ọmọ mi. Àti pé bí mo ṣe ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ọ̀gá níṣu yìí, kò má dáa. Àwọn ìwà burúkú tí mò ń wò sọ́gà lẹ́yìn ò dáa rárá, kò dáa, kò dáa. Ó lè jẹ́ torí tiẹ̀ lọ́lọ́run ṣe tó ṣe ń bínú sí mi. Ọ̀gá ò dẹ̀ ṣerú èèyàn bẹ́ẹ̀. Ọ̀gá ò jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa wá dúró owó tí ọ̀gá bú fún mi. Ẹ́ ó tún ṣe bẹ́ẹ̀, ó ní kí n máa gbé mọ́tò lọ, pé tí n bá lè padà léni, pé kí n máa gbé mọ́tò bọ̀ lọ́la. Ah, irọ́ ọ̀gá iṣan wọn o. Ah, irọ́, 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 irọ́. Kò yẹ kí n hùwà báyìí sọ̀gá. Kí ni kí n wá ṣe? Àbí kí n lọ jẹ́wọ́ fọ́gà mi? Ẹ tí n bá jẹ́wọ́ fọ́gà, tọ́gà bá dáríjì mi, Ọlọ́run náà lè fojú àánú ẹ̀ wò mí kó dáríjì mi. Bóyá tó bá tiẹ̀ dáríjì mi, bóyá Ọlọ́run lè bá mi ṣíjú àánú wò mí tó dẹ̀ lè fi wo ọmọ mi náà. Ẹ kárọ̀ ọmọ mi tiẹ̀ lè yá. Gbogbo fìníkú fọládìde yìí bóyá ó tiẹ̀ máa dópin. Máa lọ bọ́gà. Ọ̀gá òun ṣalápọ̀n ẹ̀, òun ṣalápọ̀n. Ọ̀gá máa lọ sọ fún wọn tó bá lọ dín nǹkan mi kan. Ọ̀gá òun ṣò ní wàhálà. Ọ̀gá máa appreciate me. Yeah, ọ̀gá máa appreciate me pé no, èèyàn gidi ni mí. Mo tún lè gba promotion lọ́dọ̀ wọn. Ọ̀gá òun ṣò ní wàhálà. Yeah, máa lọ sọ fún wọn. Máa lọ jẹ́wọ́.
My love, ṣé wọ́n ló fẹ́ drive mi? Ọba ti dé ńkọ́? Ọba ti dé.
Ìwọ náà mọ̀ ẹ́ pé ó wà ní hospital. Ara ọmọ ẹ̀ ò yá, ó dẹ̀ ní láti dúró di ti ọmọ ẹ̀.
Báwo ni yẹn ṣe kàn mí? Ìgbà yẹn wá ń kọ́. Ah, mọ́tò mi dà?
Babe, ó gbé mọ́tò ẹ̀ lọ. Èmi ni mo sọ fún yín pé kó má fẹsẹ̀ lọ bẹ̀, kó gbé mọ́tò lọ fún rẹ̀. It's not an issue. Anywhere tó bá fẹ́ lọ, màá gbé ẹ. Jẹ́ ká máa lọ, àti late.
Láti àná kò tí ì gbé mọ́tò mi padà wá sínú ilé yìí. Mo ó dáa. Tá bá ní ká sọ, wà ní ká má sọ. Ojú àtọjà. Má worry. No, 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 ó nígbà tó bá ṣe fún ẹ. Lẹ́yìn tó yẹ kó yọ lu salary ẹ̀.
What? Oya, oga. Baya.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀ náà?
Ẹ ní pé a ní meeting, a dẹ̀ ti wà níbí látàárọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀.
Ẹ o ti ní sùúrù látẹ̀ẹ̀kan, sùúrù tó máa ní sìn kò tó kankan náà, ṣáà ní sùúrù. Èèyàn kan ló wá sọ́dọ̀ mi ń bí, ó fi jẹ́ kó yé mi pé ó ṣe oore fóun, póun dẹ̀ fẹ́ dúpẹ́. So òun wàá mọ bóun ṣe lè sọ́kò ẹ lójú láti lè fẹ̀mí ìmoore hàn ló ṣe wá bá mi. Kódà nígbà tó máa dé gan, tó kàlà ilẹ̀, tó sọ fún mi gbogbo ilé tó ṣe fún èmi gan rí pé ó wọ́ọ̀tì kí n pè ẹ́. Inú mi dẹ̀ wá dùn pé òun ìyàwó ẹ̀yìn náà dání, so gbogbo àlè ṣojú wa ń bí ẹni ẹ máa tó dé. Fọkànbalẹ̀, gbogbo ètò fi máa fi dúró sí kò lè tó ètò ti dúró tẹ́lẹ̀. Àbí bóyá kìí tẹ̀kú ṣe báyìí, fídíò gbogbo evidence bó ṣe ń ṣoore fún ó wà lórí fún mi fín.
Àgbàlagbà nìyí, olórí ẹbí, ẹ má ṣe bẹ́ẹ̀. Nígbà tíyàn lóun fẹ́ wá fẹ̀mí ìmoore hàn, fẹ́ wá ṣe surprise wọn, tẹ́ bá ti fi fídíò hàn wọ́n sìn, kí lẹ́yìn kẹ́ni ẹ fi surprise wọn.
Ọmọdé gbọ́n, àgbà tó la fi dáadé.
Tèmi Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù.
ó tún rí sọ.
Èmi àti sweetheart mi á níbi tá a fẹ́ lọ lẹ́yìn bí èèyàn tó ní wọ́n ṣeré fóun tó tún wá ń dá wa jókòó látẹ̀kọ́. Ah, kí ló ó ti pẹ́ jù náà.
Ṣáà ṣe.
Ó dà pọ̀ lórí ẹ̀wọ̀n kan, ẹ jẹ́ sáré lọ.
Ẹ lọ mú lọ mú wọlé, òun náà ló máa ẹ bóbì ìyàwó wa, ìyàwó wa.
Uncle, ẹ tẹ̀ kúkú ọ̀fọ̀ alẹ́ nǹkan.
Ó máa mú kó máa jẹ kán sí.
Mo máa ń ṣoore. Mo máa ń.
Ó yá, ó yá, ẹ má bọ̀.
Ọba ti dé.
Ọba ti dé.
Ọba ti no mi understand. Ṣé ìwọ ni ẹni tí wọ́n ṣoore fún tó fẹ́ wá sọ̀rọ̀, tó wá fẹ́ wá fẹ̀mí mọ̀rẹ̀ hàn, àbí mi understand? Kí ló ṣẹlẹ̀ sílé tó lè máa fẹ̀mí mọ̀rẹ̀ hàn nílé? Kí ló dé ta ṣe wà ń bí? Kí ló ṣẹlẹ̀?
Farabalẹ̀ o, ní sùúrù.
Mo bẹ̀rẹ̀.
Ní sùúrù.
Ṣebí staff mi ní.
Lọ dúró síbẹ̀ ẹ̀ ń tiẹ̀.
Ok sir.
Dúró síbẹ̀. O ti dá bẹ́ẹ̀ náà, má lọ jù, má lọ jù. Kò lè gbá bí, kò dẹ̀ lè gbá bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ ní sùúrù.
Kí ni mí ní ìpè kọ́ lọ́dún?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ni mí ní ilé?
Ṣe bá burú ẹni, ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ lèmi jẹ́, ìwọ dẹ̀ ló tẹ̀lé mi. Àwa mẹ́tẹ̀ẹ̀ta náà àjù báyìí lọ, fọkànbalẹ̀, wàá mọ̀ dídí mo fi sọ pé kó dúró síbẹ̀. Ẹ ọba ti dé. Àwọn tó lóò ṣoore fún ẹ tó fẹ́ fẹ̀mí ìmoore hàn, ó dẹ̀ sọ pé ó fẹ́ fẹ́nu ara ẹ sọ kó lè dùn dáadáa létí. O ti send evidence sí mi o, èmi àtàbúrò mi àtijọ́ wò ó báyìí, ṣàlàyé fún wọn.
Ẹ̀bọ̀n insult lélẹ́yìn náà. No, fi mi ò tẹ̀ máa wù bébí o ti máa ń gbàgbàkúgbà. Kí lélẹ́yìn fẹ́ sọ ń sìn?
Ṣó mọ pé ó ti ṣe
Ok, so ẹni sùúrù, ọkọ mi fún ní 200,000. Ẹ̀hẹ́, gbogbo alamọ̀ nulẹ̀ àdè ti dúpẹ́. Wọ́n dẹ̀ jẹ́ kó gbé mọ́tò mi lọ rí ọmọ ẹ̀ tó lé ara ọmọ ẹ̀ ò yá. Ẹ̀hẹ́, kí ló tún fẹ́ sọ? Kò ní nǹkan tó fẹ́ sọ náà.
It's okay, baby.
Ilé ìwé ìsẹ́ bí mo lọ gbé mọ́tò yìí lọ
Ní sùúrù, ní sùúrù náà.
Tó bá tún sọ anything lẹ́yìn pé mo sọ lẹ́yìn tí bá sọ yìí, tó bá tún sọ anything tí màá lè nù ẹ̀, máa rán àwọn ọmọ tí ò tó ẹ, wọ́n á nù ẹ̀ débi kí wọ́n á já ẹ sí òwò kúrò bí.
Ẹ̀gbọ́n mi, ẹ má sọ yẹn. Ẹ̀gbọ́n ẹ ìyàwó mi lẹ ń bá sọ̀rọ̀ náà.
Wàá rí nǹkan tó bá ṣẹlẹ̀. Tó bá jẹ́ ìyàwó ẹ̀ ni wàá mọ̀, tí ò bá ṣe ìyàwó ẹ̀ wàá mọ̀. Ẹ farabalẹ̀ o.
Babájídé, kí ló ṣẹlẹ̀? Ìwọ náà sọ̀rọ̀ náà, what's the problem?
Sọ̀rọ̀.
Kí ló ń ṣe ń bí?
Ẹ sà, ẹ má bínú sà. Ẹ wò, lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo oore tí ẹ ti ṣe fún mi. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa gbé yín ga, á dẹ̀ máa gbọ́ yín sókè. Ọ̀gá, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ò nísinmi.
O ò ní nísìmí, olórí burúkú.
Ẹ Shindara, say stop it.
Olóṣì ni.
Jẹ́ kó sọ̀rọ̀ náà, jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀.
Wọ́n ipa òun agogo lẹ́nu náà.
Jọ, mò ń gbọ́, ẹ má sí ẹ ti ń dà mí lórí rú, ẹ ti ń dà mí lórí rú now. Let her talk. See, babe, Shindara, Shindara, let him talk, please.
Wo bí sórí ibi tọ́rọ̀ dé dúró, máa ní láti farabalẹ̀ o. Ṣé o mọ̀ pé ó ṣe lọ́jọ́ yẹn tó mú jẹ tó nà ìyàwó mi tí mi ò ṣe ọkàn fún ẹ? Sórí tó wà lẹ́yìn ojú ẹ̀ máa tó bó. Farabalẹ̀, continue.
Ọ̀gá, ṣe rí, àtìgbà tí ẹ̀rí ọkàn tó ti ń jẹ mí ni mi ò ti nísinmi. Ọ̀gá, mo ti ṣèkà fún yín and ẹ jẹ́ Ah, ẹ wo ọ̀gá, kò wá ń ṣèmi nìkan ni mo ṣèkà fún yín.
Ṣèkà fún mi?
Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yìí, kò ẹ tí ẹ deserve nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí yín rárá. Ẹ wò, lákọ̀ọ́kọ́ mo tún fẹ́ sọ pé kẹ́ má bínú sà.
Ó ṣe mí.
Ẹ má bínú sà.
Ọ̀gá, mo ṣe ní mo ṣẹlẹ̀.
Ó ṣe ó gbé mọ́tò lọ.
Ẹ tó bá jọ̀rọ̀ onímọ́tò gbígbé lọ yẹn, ṣe bí èmi mo fún ẹ ní instruction pé kò gbé mọ́tò, it's not an issue at all.
Àti dáríjì ẹ, àti dáríjì ẹ.
Kí ló fa gbogbo eléyìí?
Àkáǹtì ẹ náà wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ èmi náà.
Madam, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ní sùúrù, mo ń bọ̀. Ẹ wo ọ̀gá, ṣe rí madam bọ́ ṣe wà yẹn.
Ok.
Ṣe rí ọ̀gá, èèyàn gidi ni yín o. Kò sóore tẹ́ ẹ tí ì ṣe fún mi, mo dẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣoore fáwọn èèyàn. Kò wá ń ṣe irú yín ló yẹ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe yan ọ̀gá o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe rí,
Madam tó jẹ́ ìyàwó yín bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí. Ah, ó fẹ́ dàbí nípa ajá ni wọ́n o.
What?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ wípé bọ̀ ẹjọ́ mo fẹ́ lọ.
Ní sùúrù, ní sùúrù.
Mo fẹ́ lọ tọ̀ because bọ́bọ̀ yìí ṣe sọ.
Ṣe Dára, Dára, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, please.
Mo fẹ́ tọ̀.
Wá ná. Ṣó mọ̀ nǹkan tó ń sọ ṣá? Ìyàwó mi ló ń bá sọ̀rọ̀ báyẹn. Òun ló ń pè ní ajá, what's that?
Ẹ̀ǹtà ẹgbẹ́ máa ń wò pé bóyá ajá dẹ̀ polú bí wọ́n lọ.
Ó tẹ̀ tuntun sọ.
Wo bí?
You're talking to my wife.
Wo bí?
Fídíò òwò ìyàwó ẹ̀, bọ̀bọ́ yìí ti send ẹ̀ sí wa tó pọ̀ lórí fóònù mi ń bì. Gbogbo bó ṣe ń fi máìkì ọkùnrin kọrin, gbogbo bó ṣe ń ṣe 360.
Nǹkan tẹ̀ ń sọ yẹn, má bá ẹ má sọ bẹ́ẹ̀ sí ìyàwó mi mọ́.
Olórí ẹbí làwọn náà. A ní ẹ fún wọn lẹ̀ kí má yín sọ tẹnu ẹ̀.
Olórí ẹbí nìkan bàbá ìyàwó mi sọ̀rọ̀ anyhow. Mi ò like ẹ̀, mi ò fi ṣeré. Kí lè pè láṣẹ́wó fún?
Fídíò wà bí, jẹ́ kó sọ̀rọ̀ kó kọ̀ fẹ́ rẹ̀ sí.
Bí àwọn yìí ṣe rí pẹ̀lú ìwọ̀nba kékeré tí mo mọ̀, àwọn tó ń láyàwó yín tó bá wọn lájọṣepọ̀, mo lè ka 15. Wọ́n tó 15, wọ́n tó 15. Bẹ́ẹ̀ ni sà, wọ́n tó 15.
Mélòó lára mi á?
What?
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sọ pé bóyá ajá ti gbólú bí wọn lórí.
Listen, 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 and listen carefully.
Yes, sir.
Nǹkan kan, everything ni mo lè fi bá àwọn èèyàn ṣeré kan ṣe ìyàwó mi. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Be careful, because next statement ẹ tó bá ṣọ́ra ẹ o lè gbàbẹ̀ sọdá. I don't joke with my wife. You can't talk to her like that.
No help.
Kí ni nǹkan tó ń sọ kò yé mi? Ẹ fẹ́ dà mí lórí rú ni.
Ṣe ara wọn 15 tí mo ní wọ́n bá wọn sùn yẹn, ẹni máa mọ̀ 12, but ẹ máa mọ̀ mẹ́ta. Àwọn mẹ́ta yẹn wà very important sí life yìí sir. But ṣe ara wọn 12 yòókù yẹn, àwọn random people tó jẹ́ pé ẹ lè pàdé wọn láyé. Ẹ understand? Ṣe mọ CDA chairman ní estate bíbá yìí? Ah, bí ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ló máa ń kí ìyàwó yín mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni. Ah, wọ́n á ti ròyìn àwọn yín tó 40 times. Wọ́n ti bá ìyàwó yín sùn gan. Ó ní agbára sá. Ṣé mọ abẹ́ igi mango tó wà níbi tọ́mọ yẹn ti ń ṣe POS níbi gate estate yẹn? Alalẹ́ ló máa bá ìyàwó yín lájọṣepọ̀ bí alalẹ́. Tí àwọn yín bá sọ pé àwọn fẹ́ lọ lo POS lálẹ́, ẹ wò wọ́n lọ bá CDA chairman sùn ní. Ìyẹn one, ìyẹn one.
Babe, please. Babe, ṣó ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ?
Mo tiẹ̀ mọ bó ṣe ń ṣe mí mọ́.
Ìyẹn one.
Ẹ number two ni ẹ mọ ọ̀rẹ́ yín láti kékeré, bọ̀dà Bọ̀sún. Bọ̀dà Bọ̀sún, ṣe mọ níbi anteroom ilé yín, bọ̀dà Bọ̀sún ti bá yín sùn tí mo mọ̀ ní ẹ̀mẹ́fà.
Ní sùúrù.
Ẹ̀mẹ́fà.
Ní sùúrù.
Bẹ́ẹ̀ sà.
Bọ̀sún wo ló ń dárúkọ yẹn náà? Bọ̀sún èwo?
Friend ni.
Bẹ̀sún. Bọ̀sún ọ̀rẹ́ tèmi.
Your best friend. Fídíò ẹ wà mí. Fídíò bọ̀bọ̀
Ó ti bá madam, ẹ wo, ó ti bá madam sùn ní anteroom tó ẹ̀mẹ́fà. Kò wá ń ṣe anteroom nìkan náà ti bá wọn sùn, kò ń ṣe anteroom nìkan. Ọ̀tẹ́ ẹ̀kọ́ wà níbi arépo yẹn, extreme tó máa wọ́n gba abẹ́ bridge arépo yẹn wọlé, ẹ máa mọ̀ bẹ́ẹ̀ sà. Every Thursday ní bọ̀dà Bọ̀sùn máa ń láyàwó yín bẹ́ẹ̀, wọ́n bá wọn lájọṣepọ̀ bẹ́ẹ̀ every Thursday. Mi máa ń gbé wọn lọ, èmi máa ń gbé wọn lọ bẹ́ẹ̀ ń sà, every Thursday ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ baby, baby, please, say, look at me. Tell me that gbogbo nǹkan tó ń sọ yẹn, sọ pé irọ́ ni. Wo mi, kò sọ pé irọ́ ni. Jọ.
Ọ̀gá. Ọ̀gá, mo.
Dákẹ́nu ẹ̀.
Àwọn méjì mo ṣe ká.
Mo ní kó dákẹ́nu ẹ̀. Jọ, sọ pé gbogbo nǹkan tó ń sọ pé irọ́ ni.
Ẹ jẹ́ kí n wọ evidence.
Mo ní kó bò mí, sọ pé irọ́ ni.
Evidence yẹn.
Gbogbo bó ṣe máa ń jù tó ń kọrin, tó ń fi kíní wọn kan ní, tó fi máìkì wọn kan, gbogbo ẹ̀ ló wà bí. Ẹ jẹ́ kó jáde sí orí social media oníyẹ̀jẹ̀.
Ó lágbára gan ọ̀gá, ó ní agbára gan, ó ní agbára gan. Tó rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ kì í ṣe yàn bẹ́ẹ̀, mo ò lálàáfíà. Mo bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ìyàwó yín, mo gbogbo nǹkan tẹ́ máa ń ṣe fún wọn, mo bẹ́ẹ̀ ṣe máa ń tolerate wọn, mo mọ̀ kò jẹ́ kí lè sí mi. Mo ti dárúkọ méjì àwọn tẹ́ mọ̀ ní, mo ti dárúkọ ẹ̀yọ̀ kan.
Orú mú mi.
Ẹ má tó fún pẹ́ jọ.
Mo ń gbọ́.
Mi mọ̀ bí fẹ́ sọ ẹni yẹn fún yín. Ẹni yẹn wà very dear sí yín sà. Sà, ṣe rí mi tẹ́ wo yín sà. Ṣùdí o, ṣe rí mi tẹ́ wo yín ọ̀gá. Àti bá madam láàjọṣepọ̀ nínú mọ́tò yín bí ẹ̀mẹ́fà, dẹ̀ nínú mọ́tò madam bí ẹ̀mẹ́rin, nínú guest room ilé yín, màá ti bá madam lájọṣepọ̀ tó bí ẹ̀ 30. Bẹ́ẹ̀ sà, ẹjọ́ má bí sà, ẹjọ́.
Níyàwó ilé o.
Tọ́ba ti ní kí fọṣọ, Tọ́ba ti ní kí fọṣọ, tọ́ba pàṣọ yẹn máa ti lé jù bá wá jẹ́ mo lọ dó wọn.
Níyàwó ilé.
Mo lọ rún wọn sà.
Níyàwó ilé.
Ẹjọ́ tọ́lá.
Ìdójútì.
Ẹjọ́ má bínú sà, ẹjọ́.
Wo kò yẹ kó lè tó yàn o.
Torí bóyá wà yìí, èní ìlà máa yanjú gbogbo ẹ̀. Torí ìyẹn ò lè máa wúrú bàbá ẹ̀ kó lè mú jẹ o. Ṣe dára. Ṣe dára. Ṣe dára. Ṣe dára yìí.
Ìwà máa gbóyà àwọn ẹgbẹ́ pẹ̀lẹ́ mi gbóná wọ́n yẹn ṣe.
Ẹ ṣe.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, Ọ̀gá, dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀.
Kí ló dé? Kò lè lọ.
Ọ̀gá, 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 kí ló ṣẹlẹ̀? Ọ̀gá,
Níbo, níbo? Wọ́n sọ́ni tí máa ń fún ẹ ní fọ̀ tí máa ń jẹ́ ẹ̀fọ́.
Ẹ jẹ́ lọ sọ́sítù, ẹ jẹ́ lọ sọ́sítù, ẹ jẹ́ lọ sọ́sítù, ẹ jẹ́ lọ sọ́sítù.
Ẹ̀fọ́, kí ló ṣe? Kí ló ṣe?
Ìyàwó mi ló gbé gbogbo bàtólà mi ló gbé sáwáyìn, òní mo wá mú.
Ẹ gbogbo èjì ògbé tó sọ yẹn kò kàn mí o. I'm a corporate handsome gate man.
Ẹni tó lọ gbaṣẹ́ sí aròyìn kò sí nǹkan tó fẹ́ ṣe, a máa ṣiṣẹ́ oúnjẹ ọjọ́ ẹ̀bẹ̀ náà ni.
Èmi ò sí lówèrè tẹ́yìn ó gbé lọ àrò. Bẹ́ẹ̀ bá jẹ́ dókítọ̀, tẹ́ jẹ́ medical doctor, ewúrẹ́ àtẹran lẹ́ẹ̀mọ́ tọ́jú.
Ẹrù yín ṣe wà sálẹ̀, kìíní kan ṣe wà sálẹ̀, bàtà kìíní kan tún ṣe wà sálẹ̀. Mọ́mì, ṣé fẹ́ wàá máa gbé bíbá ẹni ṣe bí 3 weeks lásán lè sọ pé fẹ́ lò.
I have the final say in this house. Even though it's my daughter's house, I have the final say. Anything I said in this house is the final.
Ṣùgbọ́n tóbi bá ti gbé èèyàn bí ìyàwó, èèyàn láṣẹ lórí ẹ o. Ìgbà bá wù ní ọmọ ọgbà.
Àwọn ìbejì wọn ò ju ẹnu yín kékeré tó jẹ́ yín kékeré ẹni máa ṣe ní wóróworó. Ẹ jẹ́ bá ní kọ́mọ mi náà kẹ́rù kó lẹ́.
Màámi, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn.
Ìyá wọn ti gẹ̀ẹ́tì. Abẹ́rẹ́ abẹ́rẹ́ ò tọrọ lẹ sọ.
A máa ní láti wá chalkboard, a máa kọ nǹkan sí, ìyá máa kà.
Ta ni ọ̀lọ́ jẹ́lé oṣù mi, ta ni ọ̀lọ́
Ìyá máa kà á.
Pàrònú tí kò ṣe fàájì rẹpẹtẹ rẹpẹtẹ. Alẹ́ yìí alẹ́.
Coming soon on Premium TV.
Adekaz
You know what I'm going to say. I've been feeling this way for far too long.